Ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá mímọ́, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá rere, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o, ó tóbi jùlọ. Èmi wo bí tí mo ti bẹ̀rẹ̀, èmi wo bí tí mo dé, èmi wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo tún wo bí tí mo dé, mo rí gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá mímọ́, gbogbo ògo ló yẹ ọ́ o, àtóbi jùlọ, gbogbo ògo ló yẹ ọ́ o. Àtìlẹ́yìn, gbogbo ògo ló yẹ ọ́ o, Ọlọ́run àrà ire. Èmi wo, mo wo, mo rò. Èmi wo, mo wo, mo tún wò. Èmi wo, mo wò yíká, mo rí pé ọpẹ́ ló yẹ bàbá rere. Èmi wo, mo wo, mo wò. Èmi wo, mo wo oore Ọlọ́run láyé mi. Èmi wo, mo tún tún wò, mo rí pé ọpẹ́, ìyìn, ògo ló yẹ Ọlọ́run Jèhófà o. Èmi wo, mo wo, mo tún wò. Èmi wo, mo wo, mo tún tún wò dáadáa. Mo wá wò fínífíní o. Mo rí i pé ìyìn, ògo, ọpẹ́ ló yẹ bàbá rere. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Ó mú mi lọ láyọ̀, ó mú mi bọ̀ láyọ̀, ó ń pa mí mọ́ nínú ewu gbogbo tí mo bá pàdé. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàìṣọpẹ́. Ìwọlé ìjáde mi, òun ló ń jẹ́ kó já sí ìbùkún. Jíjẹ mímu mi, òun ló ṣe ní ìrọ̀rùn. Ó ń pa mí mọ́, ó ń kó mi yọ nínú ewu gbogbo. Ògo ni fún ọ, èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàìṣọpẹ́. Àlàáfíà kíkún ló fi fún mi pátápátá. Kì í ṣe báyé tí fi fún ni tí wọ́n tún gbà padà. Ó ṣé bàbá, èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàìṣọpẹ́. Gbogbo ìmọ̀ ibi Gbogbo lépa àwọn ẹnìkan, Ọlọ́run bàbá ọmọ ló sọ wọ́n dasán o. Lórí ayé mi, èmi kò ní ṣàṣọpẹ́. Èmi kò ní ṣàṣọpẹ́. Fòrè tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàṣọpẹ́. Àkìkìtàn Olódùmarè, ọba àwọn ọba, ológo jùlọ. Àkìkìtàn Jésù tó wá sáyé. Òun ló mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn ọba àwọn ọba. Àkìkìtàn ológo jùlọ o. Òun ló mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Èmi, èmi, èmi yìn ọ́ bàbá mímọ́. Ayérayé bàbá àgbà ológo tó ní gbogbo ògo. Èmi, èmi, èmi fọpẹ́ ìyìn ògo ọlá fún ọ. Àjùlọ èmi ni má ṣe bẹ̀rù, má ṣe fòyà rárá o. Èmi, èmi, èmi yìn ọ́ ọba àwọn ọba. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi o, gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, èmi, èmi fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Èmi, èmi o, èmi yìn ọ́ atóbi jùlọ. Èmi, èmi, èmi fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Alágbára jùlọ, ológo jùlọ, tó ń jẹ́rìí ara rẹ̀ ní rere láyé mi lójoojúmọ́. Èmi, èmi, èmi fìyìn ògo forúkọ rẹ. Ìrìnàjò ọ̀sẹ̀ yìí, ìwọ ló mú mi bẹ̀rẹ̀ láyọ̀, ó tún mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn lẹ́kùnrẹ́rẹ́ ìdáláre rẹ bàbá rere o. Èmi, èmi, èmi fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Fún àánú oore ọ̀fẹ́ ojú rere rẹ tí mo rí gbà ní gbogbo ìgbà, mo fọpẹ́ fún ọ bàbá mímọ́ o. Èmi, èmi, èmi yìn ọ́ o, atóbi jùlọ. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi o, gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, èmi, èmi yìn ọ́ o bàbá mímọ́. Èmi o, èmi o, mo fògo ìyìn ọlá forúkọ rẹ. Atóbi jù olóore ọ̀fẹ́ ológo jùlọ bàbá àgbà o. Èmi, èmi, èmi yìn ọ́ o, ọba àwọn ọba. Oore rẹ̀ pọ̀ bàbá nínú ayé mi o. Oore rẹ̀ pọ̀ bàbá nínú ayé aya mi o. Oore rẹ̀ pọ̀ bàbá nínú ayé àwọn ọmọ mi o. Oore rẹ̀ pọ̀ bàbá nínú iṣẹ́ mi o. Oore rẹ̀ pọ̀ bàbá nínú ìdílé mi o. Èmi, èmi, èmi fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Ẹ bá mi porúkọ bàbá, èmi tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́, igun mẹ́rin àgbáláyé pátápátá. Ẹ bá mi porúkọ bàbá, Èmi ni tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 ńlá. Òyígí, igi, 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 kábíyọ̀kọ̀ sí ẹ̀. Ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé o. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pọ orúkọ bàbá rere o. Èmi ni tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé pátápátá o. Ẹ bá mi pọ orúkọ arúgbó ọjọ́. Èmi ni tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 ńlá. Òyígí, igi, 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 kábíyọ̀kọ̀ sí. Ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé o. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run tó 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 tóbi jùlọ ní ọ́ o. Ọlọ́run bàbá, bàbá rere, bàbá àgbà. Ọlọ́run alágbára gíga ológo jùlọ ní ọ́ o. Ọlọ́run bàbá, bàbá rere, bàbá àgbà o. Ayé kò gbà á rárá o. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò mọ̀ gbà rárá rárá o. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni o. Ọlọ́run bàbá, bàbá àgbà ni o. Ọlọ́run tó tó tóbi jùlọ mọ́ ni o. Ọlọ́run bàbá rere, bàbá àgbà ni o. Ọlọ́run tó tóbi tí kò lákàwé mà ní o. Ọlọ́run bàbá rere, bàbá àgbà ni o. Ayé kò gbà bó ṣe tóbi tó o. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò mọ̀ gbà bó ṣe tóbi tó. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀ o. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o. Kábíyèsí rẹ̀ Olúwa ayérayé o. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ ẹlẹ́rù níyìn bàbá àgbà o. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ tó ga jùlọ. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tó pa wá mọ́ bí ẹyin ojú ni. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o. Ọba tó bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa ni o. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Òun lọ́lọ́run tó dá wa láre, tó ń gborí wa sókè lójoojúmọ́. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ lọba tó gba gbogbo ògo. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ lọba tó fi rọ̀ mí lọ́rùn. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ lọba tó dá mi láre, ìwọ lọba gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ rà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ bàbá, mo gbé orúkọ rẹ ga, gba ọpẹ́ àti ìyìn. Atóbi jù, mo gbé orúkọ rẹ ga, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn fún dídára rẹ sí mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo nínú gbogbo bá ọmọ ṣe o. Eré àjọṣe, ìwọ lọba tó dàbí láre nínú rẹ, ìwọ ọba tó ṣàṣepé inú ayé mi nínú rẹ, ìwọ ọba tó ṣe gbogbo sí tèmi rẹ nínú rẹ, ìwọ ọba tó mú mi rí oore ọ̀fẹ́ ojú rẹ àtànú lọ́pọ̀lọpọ̀. Ògo, ògo, ògo yìí ní forúkọ rẹ, ìyìn àtògo ní forúkọ rẹ. Atóbi jù bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ fún ọ fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, fún tóbi rẹ ní ayé mi ní gbogbo ọ̀nà, fún àṣepé iṣẹ́ ìgbàlà ní ayé mi ní gbogbo ọ̀nà. Ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ, ìyìn àtògo ní forúkọ rẹ. Atóbi jù bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi títí lè bí ọmọ tí mo gbórúkọ rẹ ga, nítorí pé ìwọ ọba tó ṣe bẹbẹ nínú ayé mi wá, tó tún mú mi rí ọjọ́ tó tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ ní àtàlàfíà, ìwọ ọba tó tẹ̀síwájú pọ̀ láàmì nípa agbára rẹ fún ìdá ìmọ̀ agbára àti tó sọ̀kalẹ̀ ní ọ̀tún láti bùkún ayé ẹnì kọ̀ọ̀kan, láti mọ̀ ṣe tẹnì kọ̀ọ̀kan ní ire ní ọ̀tún àti ògo, ògo ní forúkọ títí ìmọ̀ ìmọ̀ gbà. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Àìsáyà orí 50 ẹsẹ̀ 7 dé 9 rẹ̀. Àìsáyà orí 50 ẹsẹ̀ 7 dé 9 rẹ̀. Nítorí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́. Nítorí náà èmi kì yóò dààmú. Nítorí náà ni mo ṣe gbé ojú mi ró bí òkúta líle. Èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí. Ẹni tí ó dá mi láre wà ní tòsí. Ta ni ó ń bá mi jà? Jẹ́ kí ó dúró, jẹ́ kí a dúró pọ̀. Ta ni í ṣe ẹlẹ́jọ́ mi? Jẹ́ kí ó súnmọ́ mi. Kíyèsí, Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́. Ta ni ó dá mi lẹ́bi? Wò, gbogbo wọn ó di ogbó bí ẹ̀wù, kòkòrò yóò sì jẹ wọ́n run. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó sọ wípé ìfẹ́ òtítọ́ ló ń sọ ìlépa àti èrò bí àwọn ènìyàn búburú dasán lórí ayé ẹni nípa agbára àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. Nípa agbára àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè ní gbogbo ìbílẹ̀ tí pé ìlépa àwọn ẹni bí, èrò bí àwọn ẹni ìkà ènìyàn àti gbogbo ìgbésẹ̀ àwọn ẹni búburú, àwọn ìkà ènìyàn ni ó di asán, ó di òfo lórí ayé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó ń gbé nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, tó ń ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, tó ń rìn nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, tó sì jólóòtọ́ nínú gbogbo, nínú ìfẹ́ tí kò ní tàbí ṣùgbọ́n kankan nínú, tí ò ní ìdí abájọ kankan nínú. Tó àní gbogbo ìmọ̀ ibi, ète ibi, ìkórajọpọ̀ àti ìlépa ẹni ibi, Ọlọ́run, agbára Ọlọ́run alààyè àti ìrànlọ́wọ́ alààyè ló sọdá sán lórí ayé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo. So irú ẹni bẹ́ẹ̀ á rí i pé ìní ọ̀rọ̀ yìí wúlò fún ìtọ́ sọ wípé kí ni, nítorí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́. Olúwa Ọlọ́run Jèhófà kì í rẹni tí ò ní ìfẹ́ lọ́wọ́. Ò ní ìfẹ́ òtítọ́ àtòdodo, bó ló sì fẹ́ kí Olúwa Ọlọ́run Jèhófà kó ràn ọ́ lọ́wọ́? Ọlọ́run tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, Ọlọ́run ìfẹ́ ni, Ọlọ́run òtítọ́ ni, Ọlọ́run tó dára sí gbogbo ènìyàn ni, tó sì jólóòtọ́ sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀ ni. Òun ló sì pa á láṣẹ fún ẹnì kọ̀ọ̀kan wa pátápátá pé kí ni, ká mọ gbé nínú ìfẹ́, ká jẹ́ ẹni tó nífẹ̀ẹ́, ká mọ ṣe gbogbo nínú ìfẹ́. Tá bá wo olórí òfin àti àkójá òfin èyí tí ó là lẹ̀ fún wa, ó ní fi gbogbo ọkàn, gbogbo àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ, èyí tó dàbí ẹni pé fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ. Èyí ló kó gbogbo òfin já. Nítorí pé òun gangan fúnra ara rẹ̀ ìfẹ́ ni. So nígbà tí ó bá sọ pé kí ni, o ò ní ìfẹ́, àbí o ò kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, àbí o ò mọ gbé nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, o ò mọ ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, sọ fún mi, bó o lo ṣe fẹ́ rí ìrànlọ́wọ́ Olúwa Ọlọ́run Jehovah? Báwo ni ojú ò ṣe ní tì ọ́? Kò sí ẹni náà, a kò lè rí ẹni náà tó jẹ́ pé kí ni, kò ṣohun kan nínú ìfẹ́ òtítọ́, gbogbo tí ń ṣe, ká sọ pé gbogbo tí ń ṣe, ó ń ṣe nínú ìfẹ́ ẹ̀tàn, nínú àrékérekè tí ó ṣe kí ni, tí ò ní gbèrè tìjú. Ọ̀rọ̀ Yorùbá ni, bí irọ́ bá lọ lógún ọdún, ìjọ́ kan péré ní kí ni òótọ́ ọ̀rọ̀ bá. Táwọn yẹn bá ní ìjọ́ kan lóòótọ́ ọ̀rọ̀ bá, èmi máa sọ pé ìjọ́ kan ti pọ̀ ju, ìṣẹ́jú kan sí kejì ni òótọ́ ọ̀rọ̀ mọ́ ṣe kí ni, ìmọ̀ ń lè bá tí ó tún jálẹ̀.
So èyí pè mí àti ṣàkíyèsí wípé kí ni láti rí ìrànlọ́wọ́ Ọlọ́run Jehovah ní gbogbo ọ̀nà rẹ, láti rí ìrànlọ́wọ́ Jehovah ní gbogbo ọ̀nà mi, àì láti máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run Jehovah nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo. Àní ẹnìkálukú wa ó nídìí láti kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, ó ní láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, ó ní láti jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, ìfẹ́ tí kò ní ìdí abájọ àbí tàbí ṣùgbọ́n kankan nínú pẹ̀lú gbogbo ènìyàn, ẹni yòówù kó wù kó jẹ́. Nípa ilé yìí ló ti mọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. Nínú ìrànlọ́wọ́ tó mọ rí yẹn, ó rí i pé kí ni kò sí ìlépa kí ìlépa àwọn ẹni ibi tí ó ṣe kí ni tí ó lè dojúkọ. Ọgbọ́n tó wí ni. Onígbà tí Ọlọ́run yóò ràn mí lọ́wọ́, nítorí náà ni èmi ṣe gbé ojú mi ró bí òkúta líle. Èmi kì yóò dààmú. Èmi sì gbójú bí òkúta líle. Èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí. Ìyẹn nìkan wá kọ, wá wò nísàlẹ̀, ó ní ẹni tí ó dá mi láre wà nítòsí, ta ni ó ń dá mi lẹ́bi? Àwọn kò sí bí wọ́n ṣe lè pọ̀ tó kí wọ́n mọ lépa rẹ níbi, kí wọ́n mọ gbégbèsè bí nípa rẹ, àbí kí wọ́n mọ gbèrò bí nípa, àbí kí wọ́n mọ sọ̀rọ̀ jì sí ayé rẹ. Ní wọ́n bá tọ́ bá ti lè ní Ọlọ́run Olúwa Jehovah, Ọlọ́run Abraham, Isaac, Jacob, ẹlẹ́dọ̀ ọ̀run òun àtayé àtògbò tó wà nínú rẹ̀ ní ìkáwọ́ rẹ, gbogbo ìgbésẹ̀ kókó lè mọ gbé nípa rẹ níbi asán ni. Kò sí ìgbésẹ̀ náà tí wọ́n lè mọ gbé nípa mi níbi ìtí ó ṣe kiri tí ó jà mọ́ kankan. Lọ́fà tó yẹ pé kò sí ohun tí ń bọ̀ lókè tí wọ́n mọ pariwo tí yóò mú mi kí n káyà sókè, nítorí pé mo mọ̀ pé kí ni Ọlọ́run jẹ́ olótìtọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀, kì í fi àwọn tirẹ̀ sílẹ̀ fún ìyà jẹ. Òun ni Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbà àwọn tirẹ̀ tí sì yọ wọ́n kò nínú ewu. Ènìyàn ni mo sọ pé a wo ibi tí ó bá yàrá jà, ènìyàn ni mo sọ pé ẹ jẹ́ ká já wálẹ̀, ènìyàn ni mo sọ pé ẹ jẹ́ ká fi ṣẹ̀sín, ènìyàn ni mo sọ pé ẹ jẹ́ ká dójú tì, ènìyàn ni mo sọ pé ẹ jẹ́ ká fojú rẹ̀ dánrin, ká fi mú rẹ̀ dánrin. Ènìyàn ni mo sọ wípé kí ni ẹ jẹ́ ká ṣe léṣe, ẹ jẹ́ ká dènà dé. Ṣùgbọ́n Ọlọ́run lẹni tí ń gbani, tí ń kó ni yọ, tí sì ń ṣe nínú ògo. Ọlọ́run lẹni tí ń gbé níga, tí bùkún ayé ẹni tí sọ̀rọ̀ ẹ̀ dayọ̀. Ọlọ́run wá ní gbọ́ mi, kò sí bó ṣe lè rí ìrànlọ́wọ́ rẹ̀ gbà tí ìbá ṣe pé ọba kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo. Nígbà tó bá kún fún òtítọ́, ìgbà ìlótò náà àǹfààní àti lè mọ fọwọ́ gbẹ̀yà wípé kí ni ẹni tí ń dá mi láre ó ṣe kí ni ó wà nítòsí ọ̀dọ̀ mi. Nígbà tó bá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, ìgbà yìí ló tó mọ ní ìgboyà láti mọ sọ wípé kí ni ta lẹni tó ń bá mi jà, kọ́ wá kájọ fojú rẹ jú. Nígbà tó bá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, nígbà ló sọ wípé kí ni ta lẹni tí ń ṣe ẹlẹ́jọ́ mi, jẹ́ kí àfojúkájọ kí ó súnmọ́ mi. Nígbà tó bá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, ìgbà ló tó náà sọ pé kíyèsí, Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́, ta ni ó ń dá mi lẹ́bi? Yóò wó gbogbo wọn, ó di ogbó bíi ẹ̀wù, kòkòrò sì jẹ wọ́n run. Èyí pé kí ni kò sí bí wọ́n ṣe lè lágbára tó, kò sí bí wọ́n ṣe lè pọ̀ tó, kò sí bí wọ́n ṣe lè mọ̀yàn tó, kò sí bí ẹ bẹ́ẹ̀ ti pè ẹ ẹ ẹ ẹ kí ni mo lè sọ gan, kò sí bí wọ́n ṣe lè mọ àṣírí àti bàṣẹ̀jẹ́ àbí àti ṣẹlẹ̀ ṣe tó. Nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, nítorí pé ó kún fún ìfẹ́ òtítọ́, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ọlọ́run yìí ni ó máa jẹ́ olùgbèjà rẹ̀ tí ó sì máa gbèjà rẹ̀ níwájú wọn. Ọ̀gbọ́n táwọn Fáráò sọ ni nígbà tí wọ́n ń dàrí ogun, wọ́n sọ pé kí ni ẹ kí akínsọ́ ń kéde pé kí gbogbo wọn káwọn padà, nítorí pé Ọlọ́run ló ń jà fún àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n ṣé wọ́n náfààní àti lè padà? Wọn ò náfààní àti pé wọ́n parun sínú òkun pupa àti ẹṣin àtẹlẹsìn àti kẹ̀kẹ́ ẹṣin. Kí ló dé jẹ́ pé iye wọn ò sí láti mọ̀ pé Ọlọ́run ní jà fún àwọn ọmọ Ísírẹ́lì láìgbà tí wọ́n ti kú òde nínú ìlú títí tí wọ́n fi dé tí òkú tán tó fi lépa wọn? Nítorí pé kí ni àwọn tó yẹ kó parun kí ògo àwọn ọmọ Ísírẹ́lì kó lè wá, kó lè búyọ nìyẹn. Àwọn tó yẹ kó parun káwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n lè dé ilẹ̀ ìlérí àti ilẹ̀ májẹ̀mú wọn nìyẹn, kí wọ́n lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe oko ẹrú pátápátá nìyẹn. Bẹ́ẹ̀ náà lèmi àti ìwọ náà. Láì jẹ́ pé ọba kún fún ìfẹ́ òtítọ́, láì jẹ́ pé ọba kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, àwọn tó yẹ kó parun, àwọn tó yẹ kó ṣègbè, àwọn tó yẹ kó kú dànù kí ẹnìkọ̀ọ̀kan ó lè wọnú ògo àti ìgbéga rẹ̀ lọ, wọn ò ní kú.
Ìtọ́ pé kí ni ẹni tí yóò lù wọ́n pa, àbí ẹni tí ó ṣèdájọ́ wọn, èyí tí ikú ò fi gbẹ̀mí wọn, ẹni tí ó ṣèdájọ́ wọn tí ilẹ̀ ò fi gbé wọn mì, ẹni tí ó ṣèdájọ́ wọn àní tí ogun ayé ò fi gbé wọn lọ, ẹni tí ó ṣèdájọ́ wọn tí wọ́n fi fọwọ́ ara wọn ṣera wọn láti parun ni. Ó ń béèrè lọ́wọ́ rẹ pé kó kún fún ìfẹ́, nítorí pé ó ń ṣe gbogbo pẹ̀lú gbogbo ènìyàn nínú ìfẹ́. Ìfẹ́ yìí ló lò ló fi sọ pé kí ni ló fi ní kí ọmọ rẹ̀ kó wá sáyé láti wá pa iṣẹ́ ìṣòro, láti kú fún ẹ̀ṣẹ̀ àti ìgbàlà àti ìràpadà èmi àti ẹ. Ló fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo ṣe ìbàlájà láàrin òun àti gbogbo ènìyàn, ìyẹn fún gbogbo àwọn tí wọ́n bá gba Kristi ní Olúwa tó olùgbàlà rẹ̀. Ìfẹ́ òtítọ́ yìí ni Jésù náà lò tóbi náà ṣe kí ni tóbi náà fi gbà láti bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, láti wá pàṣẹ ìṣòro, láti fira rẹ̀ ṣẹ̀sín, láti fira rẹ̀ sílẹ̀, láti fira rẹ̀ di ẹni àpọ́n lójú, láti kú lórí àgbélébù, láti lọ ṣe ọjọ́ mẹ́ta nínú ipò òkú, kó tó pọ́ wá jíǹde padà, láti gòkè lọ sí ọ̀run, láti lọ pèsè àyè sílẹ̀ fún èmi àti ẹ. Nínú ìfẹ́ kan náà, àní ní ló tún kíni ló tún gbé tó nígbà tó gòkè lọ sàn ló tún rán ẹ̀mí mímọ́ wá lè pé kó má ṣe jẹ́ èmi nìkan, kó má ṣe jẹ́ ìwọ nìkan, ká má ṣe dá wà láì ní olùrànlọ́wọ́ àbí alágbára àbí olùgbèjẹ́ ni. So kí ló wá dé tí èmi àti ẹ táwa ní kún fún ìfẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kún fún ìfẹ́ tó sì ṣe tiwa ní àṣepé nígbà gbogbo? Ó fẹ́ kójú tì ọ́, ó fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run Jehovah, ó fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run Jacob, ó fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run Abraham, ó fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé nígbà gbogbo. O ní láti kún fún ìfẹ́, ìfẹ́ tí kò lẹ́gàn, ìfẹ́ tí kò ní tàbí ṣùgbọ́n kankan, ìfẹ́ tí kò ní yẹ̀yẹ́ nínú, ìfẹ́ tí kò sí wípé nítorí nínú. Ọgbọ́n sí kíni ọgbọ́n kún fún ìfẹ́ yìí. Ó rí i pé nígbà tó bá kún fún ìfẹ́ yìí, kò sí tàbí ṣùgbọ́n ọ̀nà rẹ̀ yóò máa já sí rere nígbà gbogbo. Kò sí tàbí ṣùgbọ́n àwọn ìrànlọ́wọ́ láti ibi gíga ọmọ sí kíni ọmọ rí gbà. Kò sí tàbí ṣùgbọ́n nígbà gbogbo wàá mọ̀ tí inú ògo kan bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga. Kò sí tàbí ṣùgbọ́n a rí i pé láti ibi gbogbo wá wọ́n mọ̀ rántí rẹ̀ sí rere. Bẹ́ẹ̀ náà ni èmi náà pàápàá. Ṣùgbọ́n ẹni tí ó bá kún fún ìfẹ́ nínú wa, tí bá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo tá à ń sọ yìí, kò sí kankan fún mi tí mo lè rí gbà ní gbogbo nǹkan tá à ń sọ yìí. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, èyí tó túmọ̀ sí pé kò yọ mí lẹ̀ bí ò ṣe yọ̀wọ́ náà lẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa lọ́lọ́run kọ̀ sí láti kíni o, láti kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo. Tó bá fẹ́ mọ ríran lọ́wọ́ lọ, tó bá fẹ́ kojú kó tì ọ́, tó bá fẹ́ àtìlẹ́yìn, tó bá fẹ́ kí gbogbo àwọn tí ń kóra jọpọ̀ níbi ní búburú nípa tiẹ̀ tí wọ́n lépa níbi ni, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní parun nípa ìmọ̀ àti ìtara wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí dógbó bí ẹ̀wù, kòkòrò sì jẹ wọ́n run. O láti ẹni tó ṣe kíni tó kún fún ìfẹ́, nítorí pé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè ni yóò mú kí èyí kó jẹ́ ṣíṣe. Kì í ṣe nípa agbára ẹnì kankan. Kò sí irú ọgbọ́n tó lè ní kò lè ran gbogbo nǹkan tá à ń sọ yìí. Kò sí irú agbára tó lè ní kò lè ran gbogbo nǹkan tá à ń sọ yìí. Ṣùgbọ́n ìrànlọ́wọ́ Ọlọ́run nìkan ṣoṣo ló lè ṣe é. Ìrànlọ́wọ́ láti rí ìrànlọ́wọ́ ìgbà, Ọlọ́run á béèrè lọ́wọ́ rẹ̀ pé kíni jẹ́ni tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, tó ń ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àti òdodo. Okun, agbára, ìmísí ẹ̀mí mímọ́ tẹ́nì kọ̀ọ̀kan wá nílò láti lè mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ àti òdodo. Ìjọ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo kálukú wa níbi yòówù kó wù ká lè wà ní àgbáyé, ìrànlọ́wọ́ Ọlọ́run Jehovah, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣepọ̀ ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní rí gbà. Bẹ́ẹ̀ ni nínú ọlá ńlá àti ògo tó ga jùlọ àti ìbùkún tó ga jùlọ, bẹ́ẹ̀ ni a bẹ̀rẹ̀ sí ní gbèrú, a sì bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, a bẹ̀rẹ̀ sí dẹni tó tinú ògo bọ́nu ògo, ẹni tó ní ẹ̀rí lọ́pọ̀lọpọ̀, ètí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ láti máa bá yín Olúwa lógo. Bẹ́ẹ̀ ni orí kò ṣe yí padà láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Olúwa, Ọlọ́run Jehovah, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́ tó mú mi rí gbà nígbà gbogbo nípa ìfẹ́ rẹ tó ga tó lógo jùlọ, tó fi ń sinmi láti lè mọ ìṣe pàtàkì àti kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, láti mọ dẹni gbà lójoojúmọ́. Bá gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìfẹ́ tó tayọ tó ga tó lógo, èyí tí ìwọ ní sí mi, èyí tí ò fi kọ́ sí mi sí mi lórí, èyí tí ó fi jẹ́ ìrànlọ́wọ́ Jehovah, tí ó fi jẹ́ ìrànlọ́wọ́ fún mi nígbà gbogbo, àyè láti mọ sí mi níyẹ̀, láti lè mọ wọn ṣe pàtàkì àti kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, láti bọ̀ gba ire, láti mọ ta nínú rere gbogbo, láti mọ rí ìgbéga ìgbà nígbà gbogbo, láti mọ bọ́lá gbogbo tí ṣe bí àti mọ bí gbogbo. Bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi, ayé ò ṣe gba ọpẹ́ àti ìyìn mi, atóbi jùmọ̀ tó gbogbo ṣe gba ọpẹ́ ní gbogbo náà. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ṣe Fún ìjẹ́rìí wà láàyè rẹ nígbà gbogbo nínú ayé mi. Ìjọ jẹ́ pé kí ni òun ràn mí láti lè máa kún fún ìfẹ́ ọ̀tọ̀ àdúrà nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ìwọ tí ń gbà mí lọ gbogbo tí ń ṣe ìmọ̀ bíi ètí àti gbogbo agbára ìlépa àwọn ibi pátápátá gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo gbé ọ̀gá, gba ọpẹ́ àti ìmí. Mo júbà rẹ, gba ọpẹ́ àti ìmí. Èyí fún dídára rẹ síbi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé ìwọ dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà nígbà gbogbo láti bọ́ mú kí ayé mi kó bọ̀ kún fẹ́ lẹ́yìn tí mo kí mọ́ kún fún ìfẹ́ tàbí ìdúró ìjọba nígbà gbogbo. Ìjẹ́ pé nípa ṣeré àìní ìwọ ń gbà mí pátá gbogbo pátá lọ gbogbo tí ṣe ìbọn bíi ètí àti ìlépa ní gbogbo gbogbo. Ìjẹ́ pé ìwọ mú mi bọ́, ìwọ sì ń lé gbogbo ìmọ̀ bí àti bí àti kọ́ra gbogbo bí wọ́n bàjẹ́ lórí ayé mi. Ògo ni forúkọ bàbá, ògo ni forúkọ ọmọ, ògo ni forúkọ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìmí. Mo yìn ọ́, mo mọ rírì tí ó gbàgbọ́ láyé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni forúkọ mẹ́ta kan ṣe. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé. Èyí fún ìfẹ́ tó ga tó lógo jùlọ èyí tí wọ́n fi fẹ́ mi. Ìjẹ́ pé ìwọ mú kí ilẹ̀kùn ògo ìgbéga kó ṣí fún mi láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn wá. Èyí tí bẹ̀rẹ̀ sí mú mi rí, tó bẹ̀rẹ̀ sí mú mi rí àwọn ọ̀rọ̀ tó lógo jùlọ. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Òṣìṣẹ́ Ọlọ́run ayé ológo jùlọ, gba ọpẹ́ àti èmi. Èyí fún ìfẹ́ tó ga tó lógo jùlọ èyí tí wọ́n fi hàn sí mi. Ìjẹ́ pé gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbà, ilẹ̀kùn ṣe rere, ìwọ mú kó ṣe fún pápátá nípa agbára àti àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni àyè láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, láti gbogbo wa, àyè mo bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga, mo bẹ̀rẹ̀ sí gba ìgbéga tó ga, mo bẹ̀rẹ̀ sí gba àṣẹ tó ga, oríire gbogbo ọbẹ̀ sí jùlọ láti mo ṣe àní oríire tó gòjò àní ọbẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀rẹ̀ sí ní ògo bọ́ọ̀lù ògo nígbà gbogbo ní ṣe ògo ní forúkọ rẹ, ìṣeré forúkọ rẹ, ògo ní forúkọ bàbá, gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi, pé èmi bọ́ ìwé ṣìdá mi tó kojú nípa ìfẹ́ tó ga tó lògùn tẹ́lẹ̀ bó tí wọ́n lọ́wọ́ àìfín jọ́ lọ́wọ́ ayé orúkọ gba ọpẹ́, Olúwa gba èmi títí lè bọ̀ yẹn mọ̀ gbòòrò ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú mo béèrè fún, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi nù, sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú ìfẹ́ bàbá, ojú rẹ̀ látòkè wá, bàbá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìṣẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi, Olúwa sọ mi di mímọ́. Mo béèrè àánú àti ìrọ̀fẹ́ rẹ nítorí ògo àti ológo rẹ àìrínú fẹ́ tọ́ka, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi. Èmi ò ní ohun kan tí mo rí sọ ju pé kí ni ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní ohun kan sọ ju pé kí ni ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi. Bàbá bójú rẹ látòrí tèmi, bàbá dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi ní gbogbo orúkọ Jésù mi nù. Ògo ìra kó sì mọ jẹ́ tirẹ̀, ìyàn kó sì mọ jẹ́ tirẹ̀ nígbà gbogbo. Bàbá dáríjì mi, sọ mi mọ́, o ṣe torí pé o ṣe. Ògo ní forúkọ yìí ní forúkọ mẹ́ta kan gbọ́ ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé. Sorry, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó ní ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún, bàbá ṣe fún mi ní ọ̀tun ní gbogbo ọ̀nà, gbogbo ọjọ́ ayé mi, àì kí mọ́ jẹ́ níbi ọkàn rẹ, ìyẹn pé kí mọ́ jẹ́ mímọ́, kí mọ́ jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Gbogbo ìkórajọpọ̀ ẹ̀sùn àbí àkọsílẹ̀ bí gbogbo nípa mi ni, àti ẹni bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, àti gbogbo pẹ́pẹ́ àti agbára gbogbo ya kí wọ́n di ohun tí kò ṣì mọ́. Sátánì àtàríkìrì àtijọ́ gbogbo àtàwọn kàá níbi wa gbogbo pátá ju ti àtẹ̀wá lọ, kí wọ́n wọnú ìgbèkùn ọgbọ́n àníṣe tó ju ti àtẹ̀wá lọ lórí ọ̀rọ̀ ayé mi. Àní mo tún gbọdọ̀ ní àǹfààní àti lè rántí ìgbà bí ọ̀rẹ́ tó ń kó oṣù tèmi débi pé wọ́n sọ pé wọ́n lè sọ pé àwọn gbègbè iṣẹ́ ìgbà búburú kan mọ́ mi ní gbogbo ọ̀nà. Olúwa bọ̀ wádìí mi kò sì mọ rídìí mi. Kí ni àwọn nǹkan tí ó fògo fún ọ̀rẹ́ tó bẹ ní ayé mi? Kí ni àwọn nǹkan tí kò yẹ kó wà tó wà ní ayé mi? Ètò wọn lọ́run dùn sí tí gbogbo yá fàtúkù ní ayé mi. Àdìkòsí ìjọba tó ọkọ̀ gbọ́dọ̀ náfààní àti kùnú ayé mi mọ́. Ògo kó sì mọ̀ jẹ́ tìrẹ ibi ní gbogbo ẹ̀mí kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dáa tó lágbára tó lógo jùlọ tí ń gbòòrò tó ń gbilẹ̀ tó ń dára sí lójoojúmọ́ fún ògo àti lógo rẹ. Ìjẹ́ pé nípasẹ̀ mi ọ̀pọ̀lọpọ̀ àwọn gba ènìyàn láàmúyẹ gba ènìyàn wọ́n jẹ́ tó bọ́ lọ́wọ́ ogun àti ìdààmú èyí tí wọ́n sì kún fún ẹ̀rí tó lógo jùlọ. Ìjẹ́ pé ayé wọn yóò bẹ̀rẹ̀ sí polongo títóbi àtàgbà àti ìjọba ọ̀run, ìjọba Sátánì, ìjọba òkun yóò sì mọ parun lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dé ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa àánú oore ọ̀fẹ́ ojú rẹ̀ nínú àìbá jẹ́ kí tó mọ́ ìgbà ojú àṣẹ wa lọ. Dá mi láre, tí gbọ́n jẹ́ kí túbọ̀ máa jẹ́ kí dá mi láre, àkí túbọ̀ jẹ́ ìdáláre, kí túbọ̀ ìdáláre gbà nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ìrìn gbogbo gbogbo tí wọ́n bá ṣe, pàápàá jùlọ ìjọba orúkọ mọ̀ sí bọ́sọ̀mọ́ kí mọ̀ sí tẹ̀yìntà nínú ìkẹyìn ní gbogbo ọ̀nà. Bàbá ọbẹ̀ mímọ́ kí mọ̀ sí jẹ́ àdé apèrò sọ́kọ́ tí kì í bọ́kọ̀ lọ, àkí mọ̀ sí jẹ́ sábò tó ń jó ojú ọ̀nà fún túmọ̀ gangan tí kì í sí kíni tí kì í kó lójú kan náà tí ń jẹrà síbi tó wà.
Nínú àánú àti ọ̀fẹ́ rẹ̀, bàbá, dá mi láre, jẹ́ kí n dàda láre, jẹ́ kí n mẹ́ta láre gbà, kí n mọ̀ pọ̀lú ìdáre nígbà gbogbo, níjọ́ gbogbo, ní gbogbo níwájú ènìyàn gbogbo. Àánú tó ga tó lógo tó lè gbé tó mọ̀ mo béèrè fún oore ọ̀fẹ́ àti ọdún àti ojú rere àti ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti tí ènìyàn gbogbo ó yá kí n tó bọ̀ mọ́ rí gbà bó ṣe rí gbà lọ. Ayé mi kó tó àmọ́ kún fún ìyanu tó lógo tó ga tó lè gbé tó dojú wọn, ìrànlọ́wọ́ tó ga tó lè kí tó mọ̀ rí gbà ní gbogbo ọ̀nà, oríire kó tó àmọ́ jẹ́ tèmi jẹ́ tèmi lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àtọkùnrin àtobìnrin, àkótó bọ̀ títí ìrànlọ́wọ́ fún mi bó ṣe ìrànlọ́wọ́ fún mi lọ. Bàbá, ẹ̀rí àtólógo jùlọ ní ayé mi wá kó tó wá pọ̀jù àti wá lọ. Ànígbà gbogbo ní ọjọ́ gbogbo, ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ tuntun nípa àṣẹ tagbára ní ayé mi, iṣẹ́ mi, aṣọ mi, àkọ́bẹ̀ sí yọ tún pẹ̀lú ògo tún lójoojúmọ́. Ògo kó sì mọ̀ jẹ́ tìrẹ láì àti láì. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ọ̀yá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dérò ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ẹ̀jẹ̀ mímọ́ ni, ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ lára ni, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbà tí kò sí májẹ̀mú tó lè borí ẹ̀ mọ́ ni, ẹ̀jẹ̀ tí ń ṣe ìrúbọ ètùtù tí kò sí ìrúbọ tún mọ́ra mọ́ jẹ́ pé àìlẹ́yìn gbogbo ìrúbọ yóò àtútù bẹ́ẹ̀ tẹ́wù kọ́ ni mọ́ ṣe asán òfo ni, kò ní ìtumọ̀, kò ní àrí kankan. Ní orúkọ Jésù, ìrìbọ ìwẹ̀ mẹ́tò rẹ̀ jẹ́ àmọ́ ṣe fún tó àwọn tó fi jọ lọ́rùn rẹ̀ ní gbogbo ojú àmì akíbọ̀ jẹ́ níbi ọkàn rẹ̀, àìkíbọ̀ jẹ́ níbi mọ́, àìkímọ̀jọ́ àmúyẹ̀gò òṣèlú fún Ọlọ́run láì àti láì ní gbogbo ojú àmì ní orúkọ Jésù Kristi. Àìrí gbogbo tí í ṣe kọ́ra àjọpọ̀ ẹ̀sùn àti àkọsílẹ̀ búburú nípa tèmi àtẹni bẹ́ẹ̀ lọ́wọ́ àti ẹ̀dá bẹ́ẹ̀ lọ́wọ́ àti gbogbo agbá àti pẹ́pẹ́ àti gbogbo ọ̀yà kún ojú tí kò sí mọ́. Sátánà tàrí kíra àti ọmọkùnrin àtàgbòkun àgbò àti búburú àgbò pátá àyè tí wọ́n kọ́ àjọpọ̀ tí wọ́n gbégbé iṣẹ́ bíbú tí wọ́n gbèrò bí nípa tèmi sẹ́ ọ̀yà jùtù àti wọn ìgbèkùn ọgbọ́n àìtẹ́ ìyẹ́kùn tó ń wọ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ àti wọn lọ pátá àìláì àti láì ànímọ̀gbò náà fún àti lè rántí bàbí lọ́tọ̀ kó tẹ́bi kó sì pé ó lè gbégbé iṣẹ́ búburú àbí gbégbé iṣẹ́ bí kan nípa tèmi sẹ́ ní gbogbo ọ̀rọ̀ ibi gẹ́gẹ́ ni ọ̀yà lórúkọ Jésù àtúbọ̀ wádìí mi òtún àtúbọ̀ nídìí mi òtún nídìí mi àìkéde àwọn nǹkan tó wà dára tí òfò kan tí ì ṣe fẹ́ràn rẹ̀ ọ̀yà kọ́mọdé fa tìbòtìbò kó lu ayé mi àìkó sì mọ ìjọ tó tó kọ́mọdé fífọ̀ dàgbò kó ní agbára kó sì mọ ìjọ tó tó ayé kó sì mọ jẹ́ mọ́ pátá fún ògùn àti nógo rẹ̀ ní gbogbo ọ̀rọ̀ àìkébọn jẹ́ ìmọ́lẹ̀ àti ọ̀tọ́ lágbà tó lógo tó tẹ̀lé tó lábùwọ́ tó dàbùjọ àìtọ́ta tó dùn lójoojúmọ́ lọ́pọ̀lọpọ̀ ṣe ètò tún gbẹ̀rẹ̀ tẹ́nìkan ò lè pa, tẹ́nìkan ò lè bà, tẹ́nìkan ò lè pa, tẹ́nìkan ò lè dá dúró. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi àmọ́yé gbà àwọn ìyàwó bẹ̀rẹ̀ sí gba Kristu náà mo sì bẹ̀rẹ̀ ní ìgbàlà àìwọ́ sì mọ kún fún ẹ̀rí tó lógo tó ga tó lójọ ìjà ìwọ́ sì mọ kún fún ìyanu tó ga tó lógo tó bẹ̀rẹ̀ pé orí ọpẹ́ orí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ yóò mọ gba ẹnu wọn àyè yóò mọ kún ẹnu wọn èyí tí gbogbo àgbẹ̀ tí mọ mi títì àdìfún ògbà sí lógo èyí jẹ́ pé nípasẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yóò tún mọ gba Kristu lọ́wọ́ àti ìjọba sẹ́jẹ̀ yóò tún mọ pa lójoojúmọ́ ògo yóò sì mọ jẹ́ tẹ yóò orúkọ tí Jésù Kristi. Ayé rẹ̀ ayé bàbá rẹ̀ mọ́ ànípa ìrìbọn mi wẹ̀rẹ̀ mọ́ tó rí Jésù Kristi náà bàbá àyòkó tó túbọ̀ dá mi láìjà tó lọ jẹ́ kí n dẹ̀ dájà tó lọ láti ọ̀bọ̀ dá mi láìjà tó lọ nígbà gbogbo gbogbo níbi gbogbo níwájú ìgbónú gbogbo tó bá ṣe àìjẹ́ kí mo dẹ̀ dá láàrin sẹ́ mímọ́ mímọ́ yóò orúkọ Jésù ìjọba àkọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ àìkímọ̀sí jẹ́ àpèrè sọ́kọ́ tí kì í bọ́kọ̀ lọ àìkímọ̀sí jẹ́ àdìbẹ́ tí pé ẹ sábọ̀ tó ń ju òjò náà sọ̀rọ̀ sí wọn tó nǹkan tí nípa tí kì í kó lójú kan náà bàbá sàrò fún mi dàmí láàrin ìjọ àtúbọ̀ mi ní alágbà tí kì wọ́n pè ní aláàrin rẹ̀ ògo kó túbọ̀ jẹ́ ìbòjẹ́ tó ayé mi ìjẹ́ ní orúkọ tí Jésù Kristi ní bókè bá bọ̀ bẹ̀ mímọ́ àánú oore ọ̀fẹ́ ojú rere ìrànlọ́wọ́ àtàtì àti gbígbà ìṣológo dàlọ́ àti aláàrin rẹ̀ àti kí tó bọ̀ nígbà bó ṣe rí gbà lọ àti títí ní kí bọ̀ nígbà bó ṣe rí gbà lọ gbogbo agbá tó fi jọ lọ kí tó àmọ́ pọ̀ sí ní ìyanu àti gbígbà àti ìbùkún àti ògo àti ọtí lọ gbogbo ọ̀rọ̀ ire wa kó tó bọ̀ sí kó tó bọ̀ là fún wa ṣe wa lọ àìdílé ògo tó ga tó yà kí tó àtàwọn kó tó mọ gbẹ̀rẹ̀ kí tó mọ gbòòrò sí lójoojúmọ́ ní ọ̀tún lójoojúmọ́ ní wà gbogbo iṣẹ́ ìṣòṣòṣò àti gbogbo tèmi àkótó mọ gbẹ̀rẹ̀ kó tó mọ gbòòrò sínú ògo àti wọn ní ọ̀tún lójoojúmọ́ ti gbàgbà tó fi jọ lọ́rùn ni ẹ̀rí èmi kó tó wá lógo tó ga jù àti wọn lọ àìrí èmi kó tó wá pọ̀ ní ògo àti wọn lọ ètí ìjọba Sátánì yóò tún mọ kún fún bànújẹ́ àti ọ̀fọ̀ àti ọkùnrin lójoojúmọ́ ìjẹ́ pé ìjọba ọ̀rẹ́ yóò tún mọ kún fún ẹ̀rí ayọ̀ àti ìdúró tó ga jù lọ àìrí ẹ̀dùn yóò tún mọ kún fún ọpẹ́ àti ògo tó ga jù lọ ìjọ pọ̀lọpọ̀ ayé tó mọ dàkú láti mọ yásùmọ̀ gbórúkọ ní orúkọ Jésù Kristi gbogbo gbogbo sì mọ jẹ́ tẹ̀ òṣìṣẹ́ òṣìṣẹ́ bá ń torí pé ìtìrí ògo ni fún ọkọ̀ láì láti lẹ́nu Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run kọ́nà mi lódidi kó sì mọ́ jù ọ lódidi láìsí mi àti láti ẹ̀ tí bó wá gbà àtàkì wá lọ. Ní gbogbo ọ̀nà kí tó wá yá kí tó pọ̀ sí ní agbára àti wá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Gẹ́gẹ́ bí a ṣe kọ́ yá ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà ní gbogbo ọ̀nà. Gbogbo ìlépa àti kórajọpọ̀ àwọn ẹni bí ẹni búburú ayé mi kó dasán. Títayọ kí n bẹ̀rẹ̀ sí ní tayọ. Àdúrà rẹ̀ ní rere ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó ṣe bóyá kọ́ọ̀lù mi kò sì mọ̀ jòdò dídí ní gbogbo ọ̀nà kọ́ọ̀lù mi àmọ́ jòdò dídí ní orúkọ Jésù Kristi náà ẹ̀ṣẹ̀ àìrí gbogbo ọ̀nà kí tó wá pọ̀ sí kí tó yápa ní ọ̀tún àti wá lọ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi. Àìrí ní Jésù Kristi tó pọ̀ sí nípa kí tó yápa ní ọ̀tún àti wá lọ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi. Àìrí gbogbo ọ̀nà ọ̀yá àìrí ní orúkọ Jésù Kristi gbogbo agbára yàtọ̀ tún káwọn Jésù Kristi àti gbogbo agbára àtọ̀rọ̀ fi tọrọ ayé rẹ̀ ní orúkọ Jésù ẹ̀yà dẹ́mi ọkùnrin àwọn tó mọ̀kùnrin láti mọ̀ jòdò dídí àìrí gbogbo ẹ̀yà àìkí tó wá Orí àyè ojú rẹ̀ àti ìrọ̀lọ́run tàgbà tí máa lọ àìní gbogbo ní orúkọ Jésù Kristi náà tẹ àìní gẹ́gẹ́ bí a ṣe wà ní àkọsílẹ̀ pé Olúwa Ọlọ́run Jèhófà jírí yóò ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà láti òkè àkẹ́tọ̀ ọ̀gá bó ti gbà ní gbogbo ẹ̀kọ́ ọmọ nígbà ní gbọ́dọ̀ pọ̀jọ́ ṣe máa lọ ní mọ́ bí èyí tẹ̀mí kúrò àti wáyà kọ́ wa dá sọ́dọ̀ ẹ̀kọ́ bá ní gbogbo náà àní gbọ́n bí ètí bí akọ́ dẹ́rẹ́ àgbàdo ẹ̀kọ́ ní gbogbo náà. Ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà ní gbogbo kébẹ̀ sí nígbà ayé mi wa kó bẹ̀rẹ̀ sí pọ̀ ní kó bẹ̀rẹ̀ sí pọ̀ ní kó bẹ̀rẹ̀ gbẹ̀rù kó bẹ̀rẹ̀ sí àdókò tó ìbọn bí kẹ́ ìtẹ́bi àti kúrò àgbẹ̀ àyíká àyíkọ́kọ́ gbọ́dọ̀ ní pàtàkì àdó ẹ̀mí ògo kó sì mọ̀ jẹ́ tó láti ní orúkọ Jésù ní ẹ̀mọ́ kọ́ ní kó sì mọ̀ jẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná mi mọ́ náà kọ́nù mi lórí kó sì mọ́jọ láì sinmi àṣà rẹ̀ ní gbogbo ọ̀rọ̀ kí tún jẹ́ agbára kí tó pọ̀ sínú agbára nínú Ọlọ́run ju tàtí wá lọ. Àní ní gbogbo ọjọ́ ayé mi tí gbogbo agbára yẹn tó wà ní káwọ́ Jésù Kristi, gbogbo agbára tó lọ́ fi jẹ́ Ọlọ́run ni yẹ kí tó àmọ́ pọ̀ sí ní ìfẹ́ òtàjọjọ kí ìfẹ́ tó ẹ̀kọ́ tó máa mọ kọ́nù mi ju àti wá lọ láti mọ sun gbogbo lọ́nà tuntun náà tó yẹ nípa ìdarí àtọ́nà àti kọ́ni Ọlọ́run láì sí ìfẹ́ tàbí ìfẹ́ tàbí èrò tàbí èrò ti ènìyàn tó bẹ́ẹ̀ àìtóbi kékeré gbogbo àwọn ayọ́nà nínú gbogbo tí ní ayé mi kó bẹ̀rẹ̀ sí fọwọ́ àwọn ṣe wọn kó bẹ̀rẹ̀ sí ní parun nípa ìmọ̀ àti ìtara wọn kó gbogbo ògo yìí kó sì mọ̀ jẹ́ tọ́nà èmi yẹn pé ìtẹ̀síwájú kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná bèbí mọ Ọlọ́run ti gbogbo agbára tó ga tó lògòjọ ya kúnnù mi kò sì mọ̀jù láì sí mẹ́ta ní gbogbo ọ̀nà kí tó pọ̀ sí ọkọ̀ tó ń jágbára ní ọ̀tún àti wa lọ ní gbogbo tó agbára tó kọ́ àdúgbò Jésù Kristi àti gbogbo agbára tó lọ fi jọlọ́run ayélujára yìí àti gbogbo ọ̀rọ̀ ilẹ̀ orúkọ Jésù Kristi tó kún fún ìfẹ́ tó àdúgbò àti wa lọ àti tó àmọ́ pọ̀ sí ní ìfẹ́ tó àdúgbò lọ àti gbá ìbùkún tó àmọ́ jẹ́ ìgbẹ́ tó kún fún ìfẹ́ tó àdúgbò àti wa àti gbogbo tó àṣà àìkọ́ jẹ́ nínú ìfẹ́ tó àdúgbò àti wa lọ gẹ́gẹ́ bí òótọ́ àti bòṣẹ́ níwájú ètò ògo yóò sì mọ̀ jẹ́ tó lọ́kọ́ bá ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ya gbogbo àwọn ìkàdé ẹni pé búburú ni àti gbogbo àwọn elétè bí agbègbè àti gbogbo iṣẹ́ gbogbo nípasẹ̀ mi àkọ́bẹ̀ ti pàrọ̀ nípa ìmọ̀ àti ìdára wọn gẹ́gẹ́ bí àtikọ́ àìkọ́bẹ̀ ti dogbó bẹ́ẹ̀ kó sì bọ̀ jẹ́ kí òkòkòrò sì bọ̀ jẹ́ wọn ní orúkọ Jésù Kristi. Àìnípa ìmọ̀ ibi ètí àti gbé iṣẹ́ wọn bí ní orúkọ Jésù àkọ́bẹ̀ ti pàrọ̀ nípa ìmọ̀ ìdára wọn àkọ́bẹ̀ ṣègbè nípa bàtà àkọ́bẹ̀ ti pàrọ̀ nípa èyí náà mọ̀ kọ́ọ̀lù mi lóde àmọ̀jòdè kọ́ọ̀lù mi lóde àmọ̀jòdè kọ́ọ̀lù mi lóde nígbà bóyá kí mo pọ̀ ní ìgbéga ìṣòro àti olórí àti ìyanu Ọlọ́run alààyè kí mo pọ̀ ní ìtẹ̀síwájú tó lógo tó ga jọ ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kọ́ọ̀lù mi àkóso mọ́jọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ náà kọ́nù mi lórí kò sí mọ́jọ tí gbogbo agbára tó tayọ jùlọ tó lógo jùlọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ya kí túbọ̀ kún fún agbára ọ̀tún àti kí túbọ̀ pọ̀ sí ní agbára ní ọ̀tún àti wà lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo àní láti gúúsù láti àríwá láti ìlà láti ìwọ̀ oòrùn wa ya kí bẹ̀rẹ̀ sí ní gba ire, kí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́, kí bẹ̀rẹ̀ sí ní gba ìgbéga tó ga tó lógo jùlọ, ẹ̀rírí tó lógo jùlọ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ tí Jésù Kristi. Iná mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ta tó lógo jọ kúrò mi kò sí mọ́jọ lórí ní gbogbo ọ̀nà àti kúrò mi kò sí mọ́jọ lórí ní gbogbo ọ̀nà ẹ̀yà kí tó wájà kí tó pọ̀ sí ní agbára àti wàá lórí Ọlọ́run àti ní Jésù Kristi àti wàá gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Nínú ìfẹ́ tó ga tó lógo tó lẹ́kọ́ tó dìbò tí ṣe tọ́lọ́ bàbá ni Ọlọ́run àìtí gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù Kristi, gbogbo agbára tó lọ́ fi tó lọ́ ayérayé ni gúúsù àríwá ìlà ìwọ̀ àkọ́bẹ̀ ìṣìlọ́ ti fi ṣírí láti mọ̀ ṣe bí lógo àti láti mọ̀ láti mọ̀ gbé ìwé láti mọ̀ ṣe bí lógo àìrí gbogbo ọ̀rọ̀ àìrí oríire gbogbo àti ìrọ̀lọ́ táyé mi àkébẹ̀ sí ní wọn gbà ní orúkọ Jésù àkébẹ̀ sí ní wọn gbà àti gúúsù láti àríwá láti wọ̀ wá ẹnìbó àkébẹ̀ sí ní wọn gbà lọ́pọ̀lọpọ̀ ìdílé àti àṣewọ́ àkébẹ̀ sí ní wọn gbà èyí ẹ̀mí kó àmọ́ kún fún ògo ọ̀tun, ìgbéga ọ̀tun, àìṣelógo ọ̀tun, iṣẹ́ ìṣòro ìjọba àkọ́tọ̀ kún fún ìgbéga ọ̀tun, ìṣelógo àti ìdálẹ́ ọ̀tun ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ kọ́ni mi lóde ẹ̀yà mọ̀jòdè kọ́ni mi lóde ẹ̀yà mọ̀jòdè kọ́ni mi lóde mọ̀jòdè kọ́ni mi mọ̀jòdè ní gbogbo ògo kó sọ àti bó ti sọ̀rọ̀ ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mọ́ Ọlọ́run ẹ̀ ó kọ́nù mi ó sì ń jó ti bu agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ní gbogbo ọ̀nà. Mo tún wá jágba mo tún pọ̀ sínú agbára lọ́nà àti wá lọ nínú ìfẹ́ tó ga tó lògùn tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n tí ń ṣe tọ́lọ́run àrà ti Jésù Kristi ẹ̀mí mímọ́ ni. Ìrànlọ́wọ́ ológo jùlọ, ìrànlọ́wọ́ tó tayọ jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní gbà ní gbogbo ọ̀nà. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ. Ní oríire gbogbo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ tayọ. Ní àṣeyọrí oríire gbogbo pátá mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ. Gbogbo ògo ó sì bẹ̀rẹ̀ sí jẹ́ tọ́lọ́run nínú ayé mi ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná bèbí mọ Ọlọ́run pẹ̀lú agbára tí a kò lè ròyìn tá a kò lè sọ nípa ìtàn, ó kàn ayé mi ó sì ń jó lórí ní gbogbo ọ̀nà. Ó kàn ayé mi ó sì lòdì gbogbo agbára tó ga tó lògùn tó lẹ́gbẹ́ tó lójú wọn ní orúkọ ti Jésù Kristi náà ṣẹ̀ṣẹ̀ àìrí ìrànlọ́wọ́ láti gbogbo láti ibikíbi wá àti gúúsù àríwá àti láti gbogbo mẹ́rin àìmọ̀bẹ̀ sí ní wọn gbà lọ́pọ̀lọpọ̀. Àti gbogbo tí ìṣẹ̀lẹ̀ tó wáyé mi àìmọ̀bẹ̀ sí ní wọn gbà lọ́pọ̀lọpọ̀. Nínú ògo tó àìmọ̀bẹ̀ sí tayọ, àìní ògo tó àìmọ̀bẹ̀ sí gbìyànjú, nínú ògo tó àìmọ̀bẹ̀ sí ṣe rere, àìdí tó àìṣe kàdé kótó òrèrè ọbẹ̀ sí já sírọ̀ fún láti mọ̀ ṣe báyìí ní gbogbo iṣẹ́ ìṣẹ́ ìṣẹ́ àdé ọbẹ̀ sí fọ̀n togotogo. Àìrí ìrànlọ́wọ́ tó ga tó.
Tó lógo tẹ́lẹ̀ gbótó àìní kùtù àìmọ́ bẹ̀ tí gbà ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ okọ̀ ayé mi ti gbọ́ agbára tó kọ́ àtúntẹ̀ mọ́tò ẹ̀yẹ mo tún pọ̀ sínú agbára nínú ọjà tó wà àti gbọ́ agbára tó wà ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tó ga jù mo bẹ̀ sí gbà nínú ìfẹ́ tó ga tó lógo tó fi tó lọ bàbá mi mẹ́ta nǹkan ìrànlọ́wọ́ tó ga tó lógo láti gbogbo wa gúúsù àríwá àìmọ̀ bẹ̀ sí gbà nínú ògo mo bẹ̀ sí ní pọ̀, nínú ògo mo bẹ̀ sí tayọ, nínú ògo mo bẹ̀ sí ṣe rere. Àìní tó àṣẹ kó orin gbogbo ọbẹ̀ sì jẹ́ tèmi. Ayé mi gbogbo ìdààmú kò àti òṣì kankan ní orúkọ Jésù Kristi. Ìtẹ̀síwájú tó lógo jẹ́ ọbẹ̀ sì jẹ́ tèmi. Àní ìrànlọ́wọ́ Ọlọ́run tí ó bá gírí àní mo bẹ̀ sí gbà ní gbogbo náà. Àní mo bẹ̀ sí tayọ, mo bẹ̀ sí ga, mo bẹ̀ sí rere, mo bẹ̀ sí àṣírí tó ga jùlọ. Ògo sì tó yóò sì mọ jẹ́ tó láti ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kọ́nù mi, ó sì ń jó lórí ti gbogbo agbára tókè wá ní gbogbo ọ̀nà. Mo tún wá pọ̀ sí ní agbára nínú ìfẹ́ tó ta tó lògùn tó yẹ pé tó lójú wọn tí kò ní abúlé tí kò ní àléébù kankan nínú. Ní gbogbo ọ̀nà mo di àpáta ìdìgbòlù iná àtàjò nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Àní èmi nínú Jésù, Jésù Kristi nínú Ọlọ́run ni. Ọ̀yá, gbogbo kó tó bá wà lójú ọ̀nà bí fún ìjọ àbíyàn ni ó di kọlù, ó sì di lọ́lọ́ fún mi àti jíjọrun teruteru. Èyíkéyìí tó bá kọlù mi, ó di fífọ́ tuntun láì ní àtúnṣe kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ta tó lògò jẹ́rìí gbẹ́dọ̀ ní ó kọ́ ni mi, ó sì já ó sì jòdò dídí gbogbo agbára àti àṣẹ tòkè wá ní orúkọ ti Jésù Kristi. Ó kọ́ lóbi àdé ó sì jòdò dídí gbogbo agbára àṣẹ tó ní orúkọ Jésù. Ní ọ̀tún mo tún pọ̀ sí, mo tún yàgbá mo tún ní ọjọ́ tí wà nínú Ọlọ́run alààyè ní gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù, gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àti mo di àpáta ìdìbò ní àtàtújọ́ ni àdípa ìbínú Jésù, Jésù Kristi nínú Ọlọ́run ni nínú ìfẹ́ tó ga tó lògo jùlọ ni. Àti mo di àpáta ìdìbò yìí ní àtàjọ́ èyí tí kọlù, èyí tí lọ̀lù, èyí tí ń jòrò tẹ́rù tẹ́rù, èyí tí kọlù, èyí tí lọ̀lù, èyí tí ń kọlù, tí ń lọlù, tí ń jòrò, tí ń lọ̀lù tẹ́rù tẹ́rù ní orúkọ Jésù Kristi. Èyí tó fi hàn pé àìní dàdúrà àbí ìdíwọ́ àbí tẹ̀lé àti àkọ́kọ́ kò sí láti mọ̀ sí láti mọ̀ láti mọ̀ gbilẹ̀ ní òrèrè gbogbo. Àìní èyíkéyìí tó bá wá dán ní orúkọ Jésù, òjì kíkọlù fún mi, òjì lọ̀lù, òjì jòrò tẹ́rù fún mi. Èyíkéyìí tó bá kọlù òjì fífọ́ tó láì dáṣọ kankan ní orúkọ Jésù. Ní ẹ̀mọ́ ó kọ ayé mi, ó jò dédé, ó kọ ayé mi, ó jò dédé, ó kọ ayé mi, ó jò dédé. Àìní gbogbo àmọ́ di àpáta gbogbo iná àtàjọ nínú ẹ̀mí Jésù Kristi ní Ọlọ́run ní orúkọ Jésù. Ògo sì Jésù Kristi mọ̀ Jésù láti lára. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kàn ayé mi, ó sì ń jó ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó ga tó lógo jùlọ. Mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nínú Ọlọ́run alààyè. Èmi ní Jésù, Jésù Kristi lọ́run nínú ìfẹ́ tó ga tó lógo tẹ́lẹ̀ gbé tó lójú wọn ni. Mo jẹ́ ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi jìnnì, tó ń gbé jìnnì jìnnì gbogbo mi. Nítorí pé Ọlọ́run ni ọba ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, tó ń jìnnì, tó ń gbé jìnnì jìnnì gbogbo mi. Ní gbogbo ọ̀nà ìyọnu, ìnira, ìdíwọ́, ìdènà àtakọ́kọ́ kò ṣe fún mi mọ́. Èyíkéyìí tó bá farahàn, àní ó di gbígbẹ dànù, ó di píparun, ó di fífọ́ tútù, àní ó di ohun tí kò ṣì mọ́, ikú mú okó rẹ̀ padà láìsí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó ta tó lógo ó kàn ayé mi, ó sì ń jó lódìdí, ó kàn ayé mi, ó jó lódìdí ní gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù Kristi, mo kún fún ní ẹ̀mí àtàgbà àtàgbà ọ̀tọ̀ àti wa lọ. Mo tún pọ̀ sí ní agbára ní ọ̀tọ̀ àti wa lọ. Mo tún agbára náà àti Jésù Kristi àti wa ní orúkọ Jésù, gbogbo agbára àtọ́ka ní ọjọ́ Jésù. Àìní fẹ́ tó ga tó lógo ní orúkọ Jésù Kristi. Àìní mo di ẹrù èyí tó ń gbẹ̀rù gbogbo jìrì tó ń gbé jìrì jìrì nínú àìní pa èyí bínú Jésù Kristi ní Ọlọ́run nínú ìfẹ́ tó ga tó lógo tó lógo tó ní ká tó láwùjọ ni. Àìní mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi jìrìjìrì tó ń gbé jìrìjìrì gbogbo mi. Àìní ní orúkọ Jésù Kristi àti ìbá gbogbo ìṣẹ̀lẹ̀ àìní kò sí ìyọnu ìnira àti ìwà ìtàkùn fún ẹnìkankan mọ́. Èyíkéyìí agbára kan àbíjọba kí wọn tó bá dìde ìrìn àjò kan, ojú kíkọlù, ojú lílọ̀ lórí, ojú jòrò tó tó àìní orúkọ Jésù, ìparun òjijì ọbẹ̀ sì jẹ́ ẹnikẹ́ni àbí ohunkóhun yóò àti tó bá ti di ìrìn àti ogun àbí ìnira kan fún mi. Ètò pé kí àìrígbó díẹ̀ tó gbẹ̀rù gbogbo jìrìjìrì tó gbé jìrì mi ní Ọlọ́run ayẹ ìyọ̀dà àdínà kò sí fún èyíkéyìí tó bá fara hàn gẹ́gẹ́ bí ìyọ̀dà àbí ìnira kankan, àì ojú gbígbẹ àti gbogbo àdí àgbẹ̀dà àti gbogbo ti gbogbo àdí àbùkù rẹ̀ lójijì àdí apá lójijì gbogbo tí bá ti rí àti gbogbo agbára àti gbogbo ẹ̀rí gbogbo ògo ṣe yóò ti mọ̀ Jésù láti ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti gbogbo agbára tó tayọ tó lógo jùlọ ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣe ògo mi, ó di gbígbà padà fún mi, ó sì bẹ̀rẹ̀ tẹ̀mí lọ nínú ìfẹ́ tó tayọ tó lógo jùlọ tí ó nàgbẹ́ tó ń lóde wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ ó kan ayé mi, ó sì ń jòrò ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó ń lòdì wọn ni. Àìláti òkè láti òkè ní orúkọ ti Jésù Kristi tí wọ́n ti ní gbogbo tí ṣe ògo mi, àìgbogbo tí ṣe tó gbogbo àìní òdìgbà kan yóò tẹ̀mí lọ padà. Àìní àìtó aṣọ àìgbogbo òdìgbà kan yóò tẹ̀mí lọ padà. Àti gbogbo agbára àtúkà tó ṣe bá ní orúkọ ti Jésù Kristi, àti gbogbo agbára tó lọ fi jọlọ ní orúkọ Jésù Kristi. Àìní ìṣe ayọ̀ kan nínú ìfẹ́ tó ga tó lógo gbogbo tí ṣe ògo mi pátá, àìní òdìgbà kan pátá, àìgbogbo tí ṣe ọtẹ̀ mi pátá, àìní nínú ayọ̀ àlàáfíà gbogbo tí bẹ̀rẹ̀ sí lò fún mi, gbogbo tí ṣe àwọn tó àti gbogbo tá a ṣe lọ́jọ́ tó pẹ́.
Gbogbo tí ń ṣe àwọn ògo ìran mi gbogbo tí a ti jùlọ tí a ti gbé ṣe nìyẹn àìtí òun òrùlé tó fi kó àìgbó ó ti dé padà fún mi, ó dá padà fún mi lórúkọ Jésù Kristi tó jẹ́ pé mi ó sì bẹ̀ ti jùlọ fún mi nínú ayọ̀, àlàáfíà, ìbíkú tó àpò lágbàtà àṣẹ lọ́wọ́ ní orúkọ tí Jésù Kristi náà tẹ̀lé ẹni ẹ̀gbẹ́ okun ayé mi ó jù rere, okun ayé mi ó sì jù rere, gbogbo ògo sì mọ̀ tuntun láyé àti láyé nígbà gbogbo náà tó ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àìní gbogbo ọ̀nà ní orúkọ tí Jésù Kristi. Gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi ní ẹ̀mọ́ ó ń jòlù ayé mi ní àìsí mẹ́ta rẹ̀. Mo wá tó ń pọ̀ṣẹ́, mo tún dàgbà ní Ọlọ́run àti máa lọ ní ọ̀tún àní ní ìjọ àti máa lọ sẹ́. Gbogbo tí ń ṣe kórè ayọ̀ ó di kíkó fún mi ní àìní tó àṣekọ̀ àní àkọ́tà yìí lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀rẹ̀ pé àìkò sí láti gbà àìní ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo látòkè látòrí tèmi wá tí gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ayé ayé rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná mímọ́ Ọlọ́run ó kọ́ ayé mi, ó ń jòdòdò tí gbogbo agbára àtúkọ̀ àtúntò mi wá ní gbogbo ọ̀rọ̀ àti gbogbo agbára ayé tó tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run yẹn. Àìní mo tún pọ̀ sí ní agbára, mo tún dágbára ní ọ̀tọ̀ àti ọdún lọ́rọ̀ àti inú Jésù Kristi. Ìkórè àtọ́ka tó lògùn tó lè gbé tó dojúmọ́ èyí tí kò lẹ́gbẹ́ tí kò nákàwé àní ó bẹ̀ sí ti kó fún mi ní àìtó àṣekọ̀ àní àkórè àsílẹ̀ tó bẹ̀ jẹ́ pé àìkò sí láti gbà àyè tí gbogbo agbára àtúkọ̀ àtúntò mi wá ní ìkórè àtúkọ̀ pọ̀kọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, ìgbéga, bùkún gbogbo àìlátọ̀dọ̀ lọ́wọ́ ní orúkọ Jésù bẹ̀ sí ti kó fún mi ní àjọ àṣekọ̀ àní àkórè ní gbogbo náà. Ó bẹ̀ ti kó fún mi ní àjọ àṣekọ̀ àní àkórè lọ́pọ̀lọpọ̀ ní gbogbo náà. Nígbà tí gbogbo ògo sì jẹ́ tó yóò sì mọ̀ jẹ́ tó lọ́wọ́ ara ayé mi kò tó bẹ̀rẹ̀ abá àti kọ́ra àtúnṣe kankan ní orúkọ tí Jésù Kristi. Àní ògo tí mo fà ẹgbẹ́ kẹ́yìn láti bọ̀ lódò àní mi kẹ́yìn ó bẹ̀rẹ̀ sí di òfin nípa agbára àṣẹ lọ́wọ́ aláyẹ àìnípa ìkórè àìsọ́kùnrin náà àní gbogbo ògo tí mo fẹ́ gbẹ́ kẹ́yìn àní bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn báyìí. Oríire gbogbo ìgbẹ́gbẹ́ àṣẹ ògo tí mo fẹ́ gbẹ́ kẹ́yìn àní bẹ̀rẹ̀ sí ṣàwọn orí ẹ̀ nípa agbára àṣẹ lọ́wọ́ àní orúkọ Jésù Kristi. Àìtó bẹ́ẹ̀ jẹ́ pé kíni àmọ́yé gbà àwọn náà gba àwọn ènìyàn àní wọ́n bẹ̀rẹ̀ sí ti pàṣẹ ìbíjẹni tó ń bọ̀ nínú ìdè, nínú ogun, nínú wàhálà gbogbo èyí tí wọ́n sì gba ìyanu tí wọ́n sì kún fẹ̀rẹ̀ tó lógo jùlọ ìyẹn pé orí ògo sì ń gbẹ́nu wọn ní kankan àìní fún ọ̀pọ̀lọpọ̀ oríire ìgbéga àti ìbùkún lọ́pọ̀lọpọ̀ ìjẹ́ gbogbo ṣiṣẹ́ tó ṣe ọkùnrin oṣù pàpàtà àìní èmi gẹ́gẹ́ ní orúkọ Jésù ní ọ̀tún àìnígbà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtàṣẹ láti kọ́ ìkórè àtọ́ká tó kọ lọ àìlóyún ti kó fún mi òsì bẹ̀ sí bí àdúrà ní òsì bẹ̀ sí ló fún mi nínú ayọ̀, àlàáfíà àti ìgbéga ìtura pẹ̀lú agbára láì múra kọjá nígbà tí gbogbo oṣù Jésù ìmọ̀ Jésù láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ lọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ ní ìṣẹ̀lẹ̀ ọkàn àti Jésù àti ẹ̀mí mímọ́ ni. Mo ń béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, mo ń béèrè fún àṣẹ àti ire rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, agbára ọ̀rọ̀ rẹ èyí tí ò gbéga ju gbogbo orúkọ rẹ kan àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni lápapọ̀ tí mo fi dì mí ní àmúrẹ̀ ọ̀tún àti wá lọ. Ayé mi kó tó wá kún fún ìyanu àtògo àti gbéga ju bó ṣe kún fún ògo àti gbéga lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta àti àti wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Bàbá kún mi fún yìí, mo béèrè fún agbára rẹ, àní mo béèrè fún ẹ̀mí mímọ́ rẹ, mo béèrè fún òre àti àṣẹ ọ̀rọ̀ rẹ, àní mo béèrè fún àní májẹ̀mú rẹ, ọ̀rọ̀ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ, ẹ̀jẹ̀ Jésù lápá. Bàbá, ní orúkọ yà fi dì mí ní àmúre. Ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, alágbájọ ológojo olúyọrù jọ, ní orúkọ yà fi dì mí ní àmúre agbára àti wá lọ, àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára ayérayé tó wà ní káwọ́ rẹ̀, gbogbo agbára tó fi jẹ́ èmi dúró èmi ní mẹ́ta lọ́kọ́, ní orúkọ yà fi jẹ́ iná ìmọ̀tàgbà yà fi dì mí ní àmúre àti lọ ní gbogbo ọ̀nà ayé mi àkótó akún fún ògo bó ṣe kún fún ayé mi kó tó akún fún ìyàgbó ṣe kún fún àyíké tó mọ̀ pọ̀ ní ògo ní oore níta ní oore ní ojú àti wá lọ́sẹ̀ àyídẹ̀ kúrò gbogbo àkótó àmọ̀ ṣe fún fún ní orúkọ tí Jésù Kristi náà rẹ̀ àìní gbàgbọ́ ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà àìní orúkọ Jésù àti èmi àti gbogbo ṣe bẹ́ẹ̀ àyíká tó mọ̀ gbèrè ká tó mọ̀ gbèrè ní ògo àìní láì àti láì ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ibikíbi ẹgbẹ́ ti sẹ́tẹ́nà tàbí kérékèrè ìjọba àwọn ìkànnì gbogbo ibikíbi àyè tí bá ti gbúrò mi àyè tí bá ti gbúrò kò sí mi ìlọ́po méje àìní ní kó mọ sá àìrí àṣà wọgbó èrè àṣà sọ èmi ní èrè àṣà sọ apá èrè àṣà sọ ìdán àìrí ìlọ́po ikú ọmọ sá èrè àṣà sọ èmi ní èrè àṣà sọ apá èrè àṣà sọ ìṣẹ̀nà ní orúkọ Jésù Kristi àti ebi àti gbogbo ṣíṣe wọ́n ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà àti àti àkìyọ́dọ̀ àkìní àkìgbógun tí àkìròbíṣẹ́ àkìtìtẹ̀mọ̀ àkìdírò àkìdírò láti ṣe rere èyíkéyìí tó bá gbèsè láti dọ̀wọ́ lójú ìgbékọ̀gbẹ̀dànù àlójú ìkókó mú kúrò lójú àìkọ́ pàrọ̀ láì sẹ́nu àti gbogbo ìgbìmọ̀ àti pẹ́pẹ́ gbogbo ògo kó sì bẹ̀jẹ̀ tí Ọlọ́run ẹ̀gbọ́n ní gbogbo ọ̀nà mọ̀ nílẹ̀ àti láti ẹ̀bẹ̀ gbogbo ṣe mẹ́ àdé ní gbogbo sí yọ̀ fún láti mọ gbòòrò láti mọ yorùbá gbòòrò oríire gbogbo àdé ọbẹ̀ sì jẹ́ ti ọbẹ̀ jẹ́ àdé fún ibi tí wọ́n dé àdé gbogbo ẹbẹ̀ sì bá mi sọ àdé láti mọ gbòòrò kan àdé fún àyọ fún àṣẹ rere gbogbo pátá fún ìgbéga tuntun gbogbo àdé fún àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀ tuntun àdé fún àwọn oríire tó lógo jùlọ. Òwúrọ̀ ògo ní fún ọgbọ́n ti ṣe ìrìfún ọgbọ́n tí àmì ìmọ̀ gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi nípa ìfẹ́ rẹ tó ta tó lògùn jọ tí kò ní tí kò ní òdiwọ̀n, tí kò sí ṣàlàyé tán. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi. Èmi gangan fúnra mi kí kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo rẹ. Ọ̀nà mi kó wá já sí rere ní gbogbo ọ̀nà. Ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀lé bó jẹ́ tẹ̀lé lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, àyà súre sínú ayé mi, àtúbọ̀ súre sínú ayé mi nínú àní òtítọ́ àdúrà àti fẹ́rẹ̀ tọ́ka tó lógo tó lè gbọ́dọ̀ dúdú wọn ni. Bàbá, súre sínú mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àyà ayé mi, iṣẹ́ mi, sọ̀rọ̀ sínú ayé mi, orí kò gbà yí padà di ọ̀tun. Àìkọ́ bẹ̀rẹ̀ sí ní fọ ní ògùn àti wọn lọ, àìkọ́ bẹ̀rẹ̀ sí gbẹ ní ògùn àti wọn lọ, àìtí akéwèké bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà, àìní orí pọ̀ sí àìní gbogbo àìkí tó kún fún ìfẹ́ àti àti wọn lọ. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní tọmọ iṣẹ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí ní tọmọ ìbò tí ní tọmọ àìní ilé ìbàtàn mi kọ́ bẹ̀rẹ̀ sí ní tọmọ ìbò tí ní ògo kọ́ táwọn jẹ́ tọmọ ìbò tí ní orúkọ tí wọ́n súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ògo kó sọ̀rọ̀ jẹ́ bó ti jẹ́ òṣìṣẹ́ bàbá torí kò ṣe é. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gborúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó ní ìyìn àti ògo, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi nínú ìfẹ́ rẹ̀ tọ́ta tó lógo jùlọ. Kì í ṣe fún mi, kì í ṣe fún ẹ̀fọn, fún ògo àti ìlógo rẹ ni. Ọ̀yá, ibi tí ojú pọ́n mi dé, ibi tí mo dààmú dé, Ọlọ́run, ó tó gẹ́. Ìgbà tó rere kó bẹ̀rẹ̀ nínú ayé mi, kó bẹ̀rẹ̀ nínú iṣẹ́ mi, kó bẹ̀rẹ̀ nínú iṣẹ́ mi, àti kó bẹ̀rẹ̀ nínú gbogbo títí ní kó bá tá àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹlẹ́dàá Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ alágbára ológo jùlọ, ire rẹ ní mo bẹ̀ bá súre sínú ayé mi, àṣẹ ọ̀rọ̀ rẹ ní mo bá sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Nínú ìfẹ́ rẹ tọ́ka tó lógo tẹ́lẹ̀ gbẹ́ tó lógo tí kò sóro tẹ́lẹ̀ kí olórí ìjìnlẹ̀ tán ni. Bàbá, àyè èyí tí mo dààmú tó gẹ́ o, àyè tí mo fòrò tó gẹ́ o, àyè ní sọ̀rọ̀ sọ̀rọ̀ ọjọ́ mi nínú àjọ àbá ní orúkọ Jésù. Ẹ̀yà àdí fún ògùn tí mo ti dààmú àti kíkó àti ní ayé mi sẹ́, àti ní sọ̀rọ̀ àtúntò mi, ìgbà tó yà kó dé ayé mi nínú ògo tó ayé mi kọ́ bẹ̀ sí, àyè ní ògo tó kí bẹ̀ sí gbẹ, nínú ògo kí bẹ̀ sí rere. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé nínú ìfẹ́ rẹ tọ́ka tó lógo tó lẹ́gbẹ̀ẹ́, bàbá, súre sínú sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ọlọ́run, ayé mi kọ́ bẹ̀ sí ní tó lógo jùlọ, àyè bàṣẹ kọ́ bẹ̀ sí kọ́ bẹ̀ sí ní àwọn sọ̀rọ̀ tọ́ka tó lógo jùlọ. Ìdààmú àti ìgà ṣoṣo ibẹ̀ àní ó tó gẹ́ ya kó bìkó ní bá fún àní ìgà ṣoṣo ẹ̀ ya òpin kó dé bá ní orúkọ Jésù. Ògo kó sì mọ̀ jẹ́ tiwọn ògo ní forúkọ pípọ̀ ti ṣe yìí ní forúkọ bí ẹ̀sìn mọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run òtítọ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Ọ̀yà, ní ẹ̀rí rere tó lógo jùlọ kí bẹ̀rẹ̀ sí ní pọ̀. Ní ẹ̀rí rere tó lógo jùlọ kí bẹ̀rẹ̀ sí ní pọ̀. Nínú ìfẹ́ rẹ tí kò ní òdiwọ̀n, tí kò lẹ́gbẹ́ ni. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Ní ẹ̀rí rere tó lógo jùlọ tí kò lẹ́gbẹ́ látàkùn lọ àkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, nínú ìfẹ́ rẹ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó jùmọ̀, bàbá, súre sínú ayé mi. Ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ tí kò lẹ́gbẹ́ tí kò dáka, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá ọmọ mi mọ́, ayé mi àkọ́bẹ̀ sí kún fún ẹ̀rí tó lógo tó ra jùlọ sí ẹ̀. Àìṣe ọ̀sẹ̀ àkọ́bẹ̀ kún fún ẹ̀rí tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bàbá, àìrí ìrìn àjò mi kọ́bẹ̀ sí kún fún ẹ̀rí tó lógo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn sẹ́. Àìrí láti mọ fi gbórúkọ rẹ ga, àìrí láti mọ fi orúkọ ológo ní, àìrí láti mọ fi tóbi rẹ kàn nígbà ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayé, nínú ìfẹ́ tó ga tó lógo tó, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ògo yà kó sì mọ̀ jẹ́ bó jẹ́, ìyìn kó sì mọ̀ jẹ́ bó jẹ́ lọ. Òṣìṣẹ́ bàbá tó pé èyí rí bẹ́ẹ̀, ògo ní forúkọ pé òṣìṣẹ́ tí ẹ̀mí onímọ̀ gbòòrò ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run ayérayé, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ire yẹn fìdí múlẹ̀ nínú ayé mi, ó sẹ̀ mọ́ mi lára. Ìrànlọ́wọ́ tó ga jù mo bẹ̀rẹ̀ sí ní rí gbà láti ibi gbogbo wá. Nínú ògo, mo wá bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Nínú ọlá, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Nínú oore gbogbo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Gbogbo ìran àti ìlérí ọjọ́ pípẹ́, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi láì múni àti ewu kan dání. Èmi kúrò lẹ́ni tí mo gbọ́ ọ̀rọ̀ àbí tí mo gbọ́ ìlérí mọ́, ṣùgbọ́n mo dẹni tó bẹ̀rẹ̀ sí mo wọnú ìmúṣẹ ìlérí àti májẹ̀mú lọ. Ní ọlá, ní ọrọ̀, ní oore gbogbo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí pẹ̀lú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi.
Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì òtítọ́ ni, ẹ̀yin tó kún fún ìfẹ́ tó ga tó lògo tó lè bó tó ti mọ̀, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ire àti àṣẹ agbára rẹ̀ ó fìdí múlẹ̀ rẹ̀ ayé mi, ó sì lapa rẹ̀ ayé mi ní gbogbo ọ̀rọ̀ láti fi gbogbo wa àìrí àwọn ọ̀rọ̀ gbogbo táyé mi ọmọ bẹ̀rẹ̀ sí ní gbà, àtìlẹ́yìn táyé mi ọmọ bẹ̀rẹ̀ sí ní gbà, àìrí gbogbo tí ṣe tẹ́wọ́n táyé gbogbo tí mo ṣe pátá, àìrí ìrànlọ́wọ́ táyé mi ọmọ bẹ̀rẹ̀ sí ní gbà, àtìlẹ́yìn tó àti ọmọ bẹ̀rẹ̀ sí ní gbà. Ìdààmú kò jẹ́ tèmi, òṣì kò jẹ́ tèmi, ìgàn kò jẹ́ tèmi, àìrí èmi kúrò lẹ́yìn tí ń gbọ́ ìlérí àti ìran lásán, àìmúdẹ́ni tó gbọ́ olú ìlérí àìmúṣe àtìlérí àti májẹ̀mú gbogbo lọ ní gbogbo àìrí gbogbo tí ọbẹ̀ tí wàá sùn lẹ́yìn mi, ìlérí ọbẹ̀ tí wàá sùn lẹ́yìn mi nínú ògo tó ga jù, àìmọ̀ bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí lójoojúmọ́, àìmọ̀ bẹ̀rẹ̀ sí ní ògo tán, àìmọ̀ bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo lọ́pọ̀lọpọ̀, àìmọ̀ bẹ̀rẹ̀ sí ní ògo lọ́pọ̀lọpọ̀, ìhó rere gbogbo àìrí pẹ̀lú ayọ̀ pẹ̀lú ògo tó ọbẹ̀ sí ní gbogbo ọ̀nà, àìrí gbogbo ọ̀nà, àìrí rere gbogbo ọbẹ̀ sí wá sí mi sọ pẹ̀lú ògo tó ga jùlọ, gbogbo ògo sì jẹ́ tó náà pátá, ó sì jẹ́ tó yóò sì mọ̀ jẹ́ tó nígbà gbogbo náà tó yàtọ̀ lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ilẹ̀ ṣú, ilẹ̀ mọ́ ọjọ́ lọ, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Nítorí pé ìdí ìrọ̀rùn sì gbé yín kalẹ̀. Gbogbo ibi tẹ̀sán bẹ̀rẹ̀ làbẹ̀ kọ́ yẹ kẹ́ ẹ̀ sì gbá wọn wá fún mi, kẹ́ sì wọn kó wọn lé mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àní níbi gbogbo tí àwọn aláàánú àwọn olórí mi wà, ẹ kọjá lọ síbẹ̀, ẹ kẹ́ sì mọ fún wọn mọ̀nà láti kàn mí lára. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ náà, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi tó pé èyí ni ojúṣe yín, àní àjíṣẹ́ tọ́lọ̀ fi gbé kalẹ̀ nítorí tèmi. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ láti mọ múra ìwà fún mi. Ẹ̀yà gbogbo ibikíbi tí àwọn ètò àti pé ẹ bẹ̀rẹ̀ sí làbẹ̀ kọjá lọ, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ wá fún mi, àní ẹ bẹ̀rẹ̀ kọ́ wọn lé mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí làbẹ̀ kọjá, ẹ bẹ̀rẹ̀ sí gbà fún mi, ẹ kọ́ wọn lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ire gbogbo àìgbọ́ kọ́ bẹ̀ sí tèmi, ìgbẹ́ kọ́ bẹ̀ sí tèmi, oore gbogbo bẹ̀ sí tèmi sẹ́, àìrí gbogbo ọ̀nà, ẹ̀yà gbogbo ibikíbi táwọn olórí àwọn lànà òrò mi, ẹ̀yà ẹ kọjá lọ síbẹ̀, ẹ sì fi wọn bọ́, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn wá sọ́dọ̀ mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí fi wọn mọ̀nà láti kàn mí ní orúkọ láti ṣe bí láti mọ̀ rẹ̀ mí lọ́wọ́. Gbogbo ẹ̀ńgẹ̀lẹ̀ ẹ̀bẹ̀ kàn mí láti mọ̀ jẹ́ mi fún gbogbo ẹ̀ńgẹ̀lẹ̀ áńgẹ̀lẹ̀ ayọ̀ oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kàn mí láti mọ̀ jẹ́ mi ògo kó sì mọ̀ jẹ́ tán láti láì ní orúkọ Jésù Kristi. Ṣe bàbá tó pèsè rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ta ni ọ́? Ìjọba wo ni ọ́? Ìgbìmọ̀ wo ni ọ́? Ibi tó wà, bó ṣe jìnnà, bó ṣe súnmọ́ mi tó kọ̀ọ̀kan mi. Ohun kan tó kàn mí ni wípé kí ni ohun tó yẹ kó ṣẹlẹ̀ sí ọ kí ayé mi kó lè mọ̀ fọ̀ nínú ògo, kí ayé mi kó lè ní ìtẹ̀síwájú ògo, kí ayé mi kó lè ní ìrògo, kí gbogbo ìlérí ọjọ́ pípẹ́ tí mo ti ń gbọ́ ni, kí gbogbo òran ọjọ́ pípẹ́ tí a ti fi hàn mí ni kó lè bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá ni. Ọ̀yá, ìtọ́ yẹ kó dé báyìí, ìsìdá tó yẹ kó gbà yá, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní gbà báyìí. Ìwọ tẹ́ yẹ kó kú, ọ̀yá kú dànù. Ìwọ tẹ́ yẹ kó yà, ọ̀yá ya wèrè dànù. Ìwọ tẹ́ yẹ kó kúrò nínú ayé mi, ọ̀yá jìnnà sẹ́yìn pátápátá. Díẹ̀ ní ìgbàgbé nínú ayé mi, kí n díẹ̀ ní ìgbàgbé nínú ayé rẹ. Ìwọ tẹ́ yẹ kí ìpínyà kó wà láàrin wa, ọ̀yá kálukú bẹ̀rẹ̀ sí ní lọ nínú tiẹ̀. Ìwọ tí àìsàn, ọ̀yá wọnú dè ìgbèkùn àìsàn lọ. Ẹni yòówù kó wù kó jẹ́, nítorí pé kí ni àkọ́kọ́ mi nìyí láti mọ̀ ṣe, láti mọ̀ tayọ. Ogun tó ń jà àwọn ìṣáájú kan gbọ́dọ̀ jà mí. Àti àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni yòówù kó wù kó jẹ́ kọ̀ọ̀kan mi, ibi yòówù kó wù kó wà kọ̀ọ̀kan mi. Àìnítorí wípé kí ni Ọlọ́run ti dà mí láre, àìnípa ikú àti ìdàjẹ́sí àti irúbọ àti tu àti àjíǹde Jésù Kristi ni. Èmi ti bọ́ gbogbo tí ṣe ìdálẹ́bi wa gbogbo, mo ti bọ́ gbogbo tí ṣe ìgún èpà àti bàjẹ́ bíbí wa gbogbo wa gbogbo pátá. Ọ̀yá ta ni ọ́, agbára wo ni ọ́, ìjọba wo ni ọ́, ìgbìmọ̀ wo ni ọ́, àìtọ́pa ẹni ìyọnu àbídà àti ogun ayé ìṣòro ayé mi sẹ́ látàkókò lọ, ọ̀yá ikú òmù ọkọ rẹ̀ ayé pátá gbogbo. Àìríta ni ẹni tó yẹ kó kú, àìtí yẹ kí ìjà yẹ kó ṣòfò dànù, àìtí yẹ kó wúyà wòlé, àìtí yẹ kó wọ̀nà, irú ìdájọ́ wo gangan ló tọ́ sọ? Àìtí ayé mi wọnú ògo mi pátá, tí gbogbo òràn ọjọ́ pẹ́ ìdájọ́ bẹ̀rẹ̀ fásitì mi sọ ayé mi, tí gbogbo ìlérí ọpẹ́ yóò fi wá sí wàá sọ ayé mi, àìtí mo fi ayé mi táyé mi fi gbà yípa rere tó ga tó lògùn tó lè gbé tó tó tọ́ ìjẹ́ pé àìdí èmi ọ̀bọ̀ta èmi mọ̀ ga sínú ojoojúmọ́ yìí kò ní wá ilẹ̀ mọ́lá. Mo pàṣẹ dáta kó lọ, ọ̀yá ìwọ ti kú, ọ̀yá kú dànù. Àìní ìwọ ti ọ̀yá wọnú gbèkùn àṣà àrùn lọ. Àìní ìwọ ti ya wèrè dànù. Àìní ìwọ tó yẹ pé kíni, àìní ìpínyà ló yẹ kó wà láàrin látà kó lọ, iná tó yẹ ó gbé ẹnì kọ̀ọ̀kan wá ní àpáta, àyà kálukú bẹ̀ sí lọ́rùn jẹ. Àìní ìwọ tẹ kó kó yẹ kó bẹ́tà yà jẹ ní gbàgbé nínú ayé mi. Àìní ọ̀yà kí n jẹ ní gbàgbé kó bẹ́tà ní orúkọ tí Jésù Kristi. Èyí tó ní pé kíni àkọ́kọ́ mi rèé, àìní láti bọ̀ tún ògo bọ́ láti mọ̀ tún gbàgbọ́ nígbà àìní kò ṣe fún ẹni pé fún ògo àṣírí ògo lọ́wọ́ aláyẹ. Ẹni yòówù kó wù kó jẹ́, ọ̀yá àìní gba ìdájọ́ rẹ. Ìwọ tó yẹ kó kú dànù, àìkí ayé mi lè mọ fọ̀ ní ògo, kí ni gbogbo ṣíṣe tó kó lè mọ padà, kó lè mọ fọ̀ ní ògo, àìkí lè mọ pọ̀ ní ẹ̀rí tó lógo tàbí ya dàkọ̀ ya ikú ya dàkọ̀ àbẹ̀sí kéde rẹ báyìí. Àìní orúkọ mo kéde òkúra báyìí, orúkọ ya ìdí ọdẹ ní àgbẹ̀mí ní orúkọ Jésù Kristi. Ìwọ tí àṣẹ ya wọnú gbẹ̀kọ̀ àṣẹ ní orúkọ Jésù nísinsìnyí gangan. Àìní ìwọ tí lọ́wọ́lọ́wọ́ Ní orúkọ Jésù, ya wèrè ní orúkọ Jésù, wọ wèrè ní orúkọ Jésù Kristi. Àìní ìwọ tí ìgbèkùn ya wọnú ìgbèkùn pátá ní orúkọ Jésù. Ìwọ jẹ́ pé ìpínyà náà kó wà náà ní orúkọ Jésù Kristi. Ya àní nísinsìnyí gangan ya ìṣẹ́ tó máa ṣẹlẹ̀ àìtí àfikún tí mo fi dé bá ya òyọ́ bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Ya àìká kó sì bọ̀ lọ ní ìtọ́jú ògo kó sì mọ̀ jẹ́ tọ́nà padà ní gbogbo náà àní gbogbo rẹ pípẹ́ àìlèrè pé àní ọbẹ̀ wá ọbẹ̀ sì wá ṣe sọ ayé mi, ọbẹ̀ fi tìmí lọ lẹ́yìn mi, ọbẹ̀ sì wá ṣe mi sọ ayé mi, ọbẹ̀ sì fi àdúrà mi, ògo sì jẹ́ ó sì mọ̀ jẹ́ tọ́nà láti láì nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ya mọ gbogbo lọ, mọ jẹ́rìí agbára rẹ̀ sọ, mọ fi tóbi rẹ̀ hàn sọ ní ọ̀tún ní ọ̀tún ní rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn ayé rẹ̀ bàbá, ìwọ tó ní gbogbo ògo, ya mọ gbogbo lọ. Ìwọ lọba tó ti ń gbogbo bọ̀ láti ilẹ̀ wá, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo ọ̀rọ̀ tó ń bá àtúbọ̀ gbogbo lọ, àtúbọ̀ jẹ́ agbára ilé mi mọ́ agbára tàbí àtúbọ̀ sọ̀rọ̀ bó sọ̀kalẹ̀, àtúbọ̀ jẹ́ ìrọ̀ bó ṣe jẹ́, àtúbọ̀ fi tóbi rẹ̀ bó ṣe jẹ́ kó ògo kó tó mọ̀ jẹ́ bó ṣe tirẹ̀, èkó tó mọ̀ jẹ́ tirẹ̀ bó ṣe tirẹ̀. Ó ṣé bàbá, nítorí pé ó ti ṣe yìí, ògo ní forúkọ rẹ̀. Mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba yìí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, fún ẹ̀mí ìfẹ́ òtítọ́ tí wọ́n fi bá mi rè, tó sì mú kémi náà kí n mọ kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo rẹ, tó sì mú mi rí ìrànlọ́wọ́ àti ìgbéga rẹ ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ láyé mi, fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tó fi bá mi ṣe. Ìjẹ́ pé wọ́n ṣe gbogbo sí tèmi ní rere, ó ṣe gbogbo sí tèmi ní ayọ̀, ó mú ìgbéga kó jẹ́ tèmi, ó mú ògo kó sì mọ̀ jẹ́ tìwọ lọ́yìn. Ìrànlọ́wọ́ àti kò sí mú mi rí gbà gbogbo ìrìn àjò ṣe. Ìwọ ọba tó dá mi láre nínú rẹ, ìwọ ọba tó bùkún mi rẹ, ìwọ ọba tó ṣe tèmi láṣepé nínú rẹ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ. Àìmọ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi náà nínú orúkọ Jésù mo sọ wípé o ṣé o, wípé ìwọ mú mi wọnú ògo lọ títí, àní ìwọ mú mi wọnú ògo ayérayé lọ, ìwọ mú mi wọnú ọlá ayérayé lọ. Ayé mi ọmọ ìdààmú àti kúrò àti òṣè mọ́, bí kò sí pé ìtẹ̀síwájú ìdàgbàsókè rere. Ògo ní forúkọ rẹ fún gbogbo àwọn ilẹ̀kùn ògo lẹ̀kùn àti ìwọ ṣí fún nípa agbára àti àtànú rẹ. Ìjẹ́ pé gbogbo ìbọn bíi etí mi kóra jọ pé bọ́bá dá àìní ìwọ sọmọdé lágbọ́ sọmọdé sọmọdé ayé mi, ìwọ jẹ́ olùgbèjà tó jà fún mi nínú ìfẹ́ tó ga tó lùkùjọ. O ṣé bàbá mi mọ́, ìyìn ní forúkọ títí èmi ọmọ yìí mọ̀ gbòòrò. Ògo, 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 ìyìn ní forúkọ ní mẹ́ta fún ọgbà àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ọpẹ́ tí mo ti mọ̀ pé ó fẹ́ mi o, ó fẹ́ mi o, ó gbọ́ tèmi nígbà gbogbo, ó fẹ́ mi o, ó fìfẹ́ rẹ̀ hàn sí mi lójoojúmọ́, ó fẹ́ mi o, ó ń gbé mi lórí sókè ní gbogbo ọ̀nà, ó fẹ́ mi o, ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi dọwọ́ ọ̀tún mi mú tó fi ń gbé mi ga o, ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ọpẹ́ tí mo ti mọ̀ pé ó fẹ́ mi o. Ògo, ògo ní fún Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó fẹ́ mi, tó fẹ́ ọ, tó fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, tó sì ń ṣe ẹnìkọ̀ọ̀kan wa lógo nígbà gbogbo, tó ń ṣọ̀nà wa ní rere, tó sì mú wa rí ìgbàlà nígbà gbogbo. Ìjẹ́ pé ó sì ń tún tẹ̀síwájú nípa agbára láti mọ mú ẹnìkọ̀ọ̀kan wa rí ìgbàlà rẹ̀ àti ojú rẹ̀ ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún ní rere, láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹnìkọ̀ọ̀kan wa wípé a kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe àsìkò ìfọkànbánilọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní òrèdóòrè àì nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, nítorí pé kí ni ìfẹ́ ńlá ni èyí tẹ́yin fi hàn láti máa lo àkókò yín, láti máa ná dátà àti láti máa nípìn nínú rẹ̀. Ọlọ́run nínú agbára yóò túbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ju bó ṣe ń jẹ́rìí rẹ̀ ní orúkọ ti Jésù. Èrè tó lógo jù àtàwọn ìjẹ́ tẹnìkan bó ṣe jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ. Ní tí tó wá dàbẹ̀ tó ṣe pàtàkì, òun náà ni ìjọba ọ̀run. Ẹ má jẹ́ ká gbàgbé, èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká jẹ́ ẹni tó ṣe kí ni, tí ó ṣetán láti pàdé Jésù Kristi nígbà tó bá dé. Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká jẹ́ ẹni tó ṣe kí ni, tí yóò rí àbọ̀ rere jẹ́ ní ìkẹyìn fún òun Ọlọ́run alààyè. Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká wà lára àwọn tí ó gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ̀. Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká wà lára àwọn tó ṣe kí ni, tí ó wà lára àwọn tí ó mọ ké mímọ́, tí ó mọ yìn, tí ó mọ gbé orúkọ rẹ̀ ga, èyí tí Jésù sì jẹ́ alága wa. Ìdí ló ṣe ń kọ sí èmi àti ẹ nígbà gbogbo pé kí ni, ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká kíyèsí ìrìn àjò wa, ẹ jẹ́ ká kíyèsí ọ̀nà wa. Ibo ni mo kù sí kí n ṣàtúnṣe, ibo ló kù sí kó ṣàtúnṣe. Ojoojúmọ́ kálukú wa ká mọ wádìí ara wa, ibikíbi tá a bá kù sí. Èyí ni ó máa jẹ́ okun àti agbára wa nígbà gbogbo Láti má ṣe bọ́ sọ́wọ́ pápẹ́ Sátánì, láti má borí Sátánì nígbà gbogbo. Ká sì máa béèrè fún ọkàn tó agbára àti ní ẹ̀mí mímọ́ láì sinmi àti láṣàrẹ̀. Ìtọ́ni, ìkọ́ni àti ìdarí Ọlọ́run, èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ nínú ayé ẹnikẹ́ni nínú wa. Ẹ má jẹ́ ká fi Ọlọ́run sẹ́yìn nínú gbogbo tá a bá ṣe. Ẹ jẹ́ kí Ọlọ́run kó máa ṣáájú, á sì pé bá ṣe ṣe lè, ó sì dára fún wa lọ́pọ̀lọpọ̀. Ìwọ tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, tètè gbà. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́, ọjọ́ lọ. Má fi ìgbàlà rẹ dọ́là. Oore ọ̀fẹ́ àtàánú àtagbára àti okun tí o nílò láti lè jáwọ́ ní gbogbo tí í ṣe ẹ̀tàn Sátánì, láti lè kọ̀yìn Sátánì, láti lè kọjá Sátánì, láti lè ṣe kíni, láti lè gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, láti lè dúró nínú ìfẹ́ rẹ̀, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún lórúkọ Jésù. Jésù yọ̀ǹda rẹ̀ fún lórúkọ Jésù. Jésù gangan fúnra ó jẹ́ ẹ̀rí ọkàn rẹ ní orúkọ ti Jésù Kristi. Bó bá ṣe gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, okun, agbára, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ tó nílò láti lè dúró nínú rẹ̀ títí dópin, èyí tí ẹ pé ní ìkẹyìn wàá wà lára àwọn tí ó ṣe kíni, tí ó gbọ́ káàbọ̀ mọ́ lórí, màá wà lára àwọn tí ó gbọ́ kíni káàbọ̀. Ọlọ́run yọ̀ǹda fún pátá, Ọlọ́run yọ̀ǹda fẹ́mi náà pátá, Ọlọ́run yọ̀ǹda fẹ́mi kankan pátá, láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Wo bó wá ṣe gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ yẹn, kò tán síbẹ̀. O ní láti darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run, ibi tí wọ́n ṣe kíni, tí wọ́n ti gbé ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo, èyí tí ń ṣe ìfẹ́ òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè ní gbogbo ìgbà lóòrèkóòrè. Lọ darapọ̀ mọ́ wọn, ibi tí wọ́n ti ń gbàdúrà ní òtítọ́ àti ní òdodo sí Ọlọ́run alààyè tí èsè ṣe ènìyàn. Ó rí i pé kíni, Ọlọ́run yóò túbọ̀ mọ ìfarahàn ju bó ti farahàn fún ọ. Ojúṣe rẹ nínú ayé yóò sì rọrùn fún ọ láti lè ṣe, nítorí pé kíni, Ọlọ́run yóò ṣe ọ níyè, yóò ṣe ọ lójú láti lè mọ kí ni ojúṣe rẹ, yóò sì tó fún ọ lágbára láti lè ṣàwọn ojúṣe yẹn. Okun, agbára àti ìmísí tó nílò láti dúró ẹsẹ̀ rẹ, láti lè mú kí èyí kó ṣe, láti lè ṣe àṣeyọrí rẹ lórí iṣẹ́ ìránṣẹ́ tó náà ti gbé lọ lọ́wọ́ tó fi tẹ́lẹ̀ tó dá ọ sínú ayé. Ọlọ́run yọ̀ǹda ìfọkànbátà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, ẹ má bínú wípé àná a kò ní àǹfààní àti lè ṣe kíni rí láti mú kí ètò yìí kó bọ́ sórí afẹ́fẹ́. Òótọ́ ni ìrìn àjò tí mo rìn ní ìjẹta, èyí ló fa ìdíwọ́ yẹn. So, ẹ má ṣe bínú, Ọlọ́run yóò máa ràn wá lọ́wọ́. Àdúrà mi wípé kíni, Ọlọ́run nínú ayọ̀ kó tó mọ jẹ́rìí agbára inú ayé bó ṣe jẹ́rìí agbára rẹ̀ lọ. Mo nígbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún ẹnì kọ̀ọ̀kan wa nínú ìrìn àjò títí àná nípa ètò yìí, torí pé lóòótọ́ ni ètò yìí kò ní àǹfààní àti wá sórí afẹ́fẹ́, ṣùgbọ́n àdúrà yẹn kò dúró síbẹ̀. Àǹfààní àti gbé sórí afẹ́fẹ́ nìkan ni kò sí kíni o, ní ọkàn yọ. So ọlọ́mọ, Ọlọ́run ti gbàdúrà wa, ó sì ti bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìfẹ́ tó ga tó lóko tó nẹ̀gbẹ́ tó ó ti gbìn sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ayé wa sì bẹ̀rẹ̀ sí ní gba ìgbéga ọ̀tun. Gbogbo ìmọ̀ bí ète bí kó àjọ pé ibi lórí ẹnì kọ̀ọ̀kan wa, ó ti dasán, ó ti dòfo, yóò sì mọ̀ dasán, ó sì mọ̀ dòfo láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Òmíràn tó tún dàbí rẹ̀ náà ni ẹ̀bẹ̀ tí mo bẹ̀ ẹnì kọ̀ọ̀kan yín, ẹ tó mọ̀ ràn mí lọ́wọ́ nínú àdúrà, nítorí wípé kíni, kò ṣe dá ṣe. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, mo ní ìdùn rẹ̀ lọ́pọ̀lọpọ̀. So ẹ túbọ̀ ràn mí lọ́wọ́ láti pé kíni, kó má ṣe jẹ́ ohun tí ó wọ̀ mí lọ́rùn àbí tí ó nira láti lè tẹ̀síwájú nínú rẹ̀. Ní orúkọ ti Jésù Kristi, bẹ́ẹ̀ ṣe ṣe léyìí, Ọlọ́run yóò túbọ̀ máa jẹ́ okun àtagbára yín náà, yóò tún máa dìde ìrànlọ́wọ́ fún yín náà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé tí Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tó tẹ̀dó sínú rẹ̀, ó sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Látàkókò lọ, ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà, èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, kálukú bẹ̀rẹ̀ sí ní rí tiẹ̀ gbà báyìí láti mọ̀ tà, láti mọ̀ gbèrè nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé èmi gbójú mi lórí òkúta líle, bẹ́ẹ̀ ni ojú kì yóò tì mí. Ọ̀yá, látàkókò lọ, nípa ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà, èmi àti ẹ̀yin a pọ̀ ní ìgboyà, àìní nínú ìfẹ́ tó ga tó rojọ́, ẹnì kọ̀ọ̀kan wa, a di ẹni tó ní àǹfààní àti lè máa gbójú rẹ̀ sókè bí òkúta líle, ojú kan kò sì ní ẹnì kọ̀ọ̀kan wa tì láì àti láíláí. A kò ní mọ ìjákulẹ̀, a kò sì ní jèrè ìtìjú láíláí, ṣùgbọ́n a mọ̀ ní èrè tó ga tó rojọ́, a sì mọ̀ pọ̀ ní ìyanu ìgbéga àbùkún Ọlọ́run ní ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo.
Bí Ọlọ́run ṣe mú èmi àti ẹ̀yin wọnú ògo àti ìbùkún ayérayé, dájú pé láti bí gbogbo wa, kálukú wa bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ tó ga tó lógo rẹ̀ láti mọ ṣe rere, láti mọ pọ̀ ní, láti mọ pọ̀ níbi, láti mọ pọ̀ níbi gíga. Ìtí ìdààmú kò ṣe fẹ́ nìkan wa. Agbára àbíjọba yòókù tó wá sí fẹ́ dìde ogun nípa tiwa, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé bíbá Ìsáyà rẹ̀, ọ̀yá àní wọ́n bẹ̀rẹ̀ sí dògbó bí ẹ̀wù, bẹ́ẹ̀ sì kòkòrò bẹ̀rẹ̀ sí jẹ wọ́n run, wọ́n bẹ̀rẹ̀ sí dògbó bí ẹ̀wù, kòkòrò bẹ̀rẹ̀ sí jẹ wọ́n run. Kò tún sí ẹnikẹ́ni tó tún pé ìwà fún ẹ̀dá lẹ́jọ́ fún ẹjọ́ kankan èyí tó jàre wa mọ́ bí kò sí pé yóò jẹ̀bi wa. Gbogbo àwọn afínusùn, àwọn akárùnkùn sínú Ọlọ́run, á wá wọn, àkòsí rí wọn mọ́. Ògo sì jẹ́ tí ó sì mọ̀ jẹ́ tán lọ́la, nítorí pé àtìlẹ́yìn Ọlọ́run yóò bẹ̀rẹ̀ jẹ́ ìpinnu kankan wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù, aṣọ òpó ṣe gba ọpẹ́ àti ìyìn. Àwa táwọn àbí àtàwọn tí wọ́n gbọ́ tí wọ́n aṣọ òpó ṣe gba ọpẹ́ àti tí láàmú yàmú gbórúkọ fún dídára ẹ̀sìn wa ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣìpé tó ga tó lògùn náà wa. Ayé ẹnì kọ̀ọ̀kan ọmọ ìdààmú kóru ṣàṣẹ kankan mọ́. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àbẹ̀sí sínú ògo bọ́dọ̀ ògo nígbà gbogbo ní ìṣèlú bọ́sùn níbùkún bọ́nú bùkún. Ilẹ̀ kórè gbogbo, ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa, àdẹ̀kùn bọ̀, ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run nínú àánú àtòrò fẹ́rẹ̀, ó yá, ó ṣe ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa ní rere. Ní ìṣe àlọ́kan, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àánú oore ọ̀fẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wa ní láti lè fi ìjọba ọ̀run ṣe rere, ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí rí gbà báyìí. Agbára okun mi tí ẹnì kọ̀ọ̀kan wa nílò, àní láti lè mọ̀ lè kú sọ́nà bí èéfín, láti mọ̀ lè bọ́ sọ́wọ́ pápẹ́ àti ẹ̀tàn àti kí Sátánì láti lè ṣe ìjọba ọ̀run. Ẹ̀yà ọ̀run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa, Jésù yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà, àbẹ̀sí ní tayọ, àbẹ̀sí ṣe rere. Ìjọba ọ̀run àjọ pàdé lọ nínú ayọ̀ tó ga jùlọ. Jésù yóò sì jẹ́ alága wa. Káàbọ̀ mọ̀ rere yóò jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo sì jẹ́ tọrọ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.